Battery ti low kẹ̀, battery low, battery low. Ah, okay, báwo yóò ṣe online? Battery low bá wo níbi tá a ti fẹ́ ṣèké. Ó ṣe Yèyé Kudi. Yèyé Kudi, Yèyé Kudi bá wa táṣìírí síta. Thank you, my baby Yèyé Kudi, my sweetheart Yèyé Kudi. That's what we want. That is the only way we can get the justice we desire, not fake justice. Ṣé mo fà ẹ̀yin tèmi? Yes, Katia ni Àjọkẹ́ ló ń tà ẹ̀kọ́ Àjọkẹ́. Katia ni ẹ̀kọ́ Àjọkẹ́. Àjọkẹ́ fún wọn pressure. Katia ni ẹjọ́ ẹjọ́. Ah, Mohbad ó ṣe jàre. Mohbad fún wọn ní pressure, pressure. Ó fún wọn ní pressure, pressure. Ìgbà tó kọ́kọ́ da orí àǹtí mi Kẹ́mi rú látàárọ̀, àǹtí mi ò sùn láti ìjẹta, àǹtí mi Kẹ́mi náà ti ní problem. Now, African TV television man. Yeye Kudi, you are not a good person. You're a bad child like me. I've told you severally. On this program, we met Yeye Kudi o. Since I used to be a very good fan, I'll be pressing love, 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 love. Ah, she can do. She's too savage. Ah, Yeye Kudi, ó savage pẹ̀lú bọ̀bọ̀ yẹn lé ní. Ah, yeah. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò. Come online, come online, please help me call our people, come my people. Àṣírí ti tú o, àṣírí African TV man ti tú o. Come and see the disgrace. Ah, Yeye Kudi ò dá. Wọ́n disgrace African TV man lẹ́ni o. Ah, ah. Ẹ̀yin tèmi, just come to Naija Style Party Stroke Event blog so that you can do amebo proper, proper. That is where we do the amebo. Like I told you, I don't have first-hand information. I always get my information from third party. This is my platform. I don't have African Television Man number, and I don't want him to call me because I'm not as savage as those that is going to call. He's going to call the veteran in this industry. That's this blogging industry. Ah. All the V bloggers that are on this, those the veterans, you can't joke with them. Oh. Just go and meet them. Don't come to Ajoke because Ajoke cannot even do anything. Ajoke will just be laughing and making guess. I've got African TV man, Chelsea. Help me to call our people now. Where are they? Let me see your comments here now on Naija Star Stroke Party events. Ah, since morning, I've been thinking, "Should I come out? Should I not come out? I don't have time. I do have time." Then we saw. You're welcome to Prevailing Issues with Ajoke. Good evening, everybody. Good evening, good morning, good afternoon, wherever the region you are. Yes, your host is Ajoke, and you are looking at this beautiful girl, Ajoke, with her beautiful braids. If you need the braids, call Ajoke. If you need the glasses, call Ajoke. She's got everything. Now, let's go straight to the point. African Television Man. It's about Mohbad. Yes, our Mohbad. The young, talented young guy that we lost. Ìyá Baba Mohbad Africa ṣẹ̀sìn. Ó pọ̀, ó pọ̀. Wọ́n ṣẹ̀sìn, wọ́n ṣẹ̀sìn. Ẹ bá mi pe àwọn people wá lórí Naija Styles. Kọ́ máa bọ̀ lórí Naija Styles party. Kọ́ máa bọ̀ Africa man ṣẹ̀sìn. Where are the Ọmọládé Lèmi and all of you? Where are you? Ah, ah, ẹ bá mi pè wọ́n. African man ṣẹ̀sìn. Now, sincerely, we have been talking about this young guy that lost his life, that we lost a young talented man with a child nílé ayé. Ọmọládé Lèmi sis, let's discuss. Ṣó yẹ kí bàbá Mohbad máa sign contract without others? Is that not what we are saying? Is that not what we are saying? Bàbá Mohbad, wọ́n dẹ̀ lọ sign life ọmọ wọn off. Wọ́n lọ sign gbogbo life àwọn ẹbí wọn tó kù off. Ah, ẹ̀yin people mi, help me to call them. Let me take my tea. Ẹ rí i pé mi ti gbàgbé cup mi, mo lo cup mi ibi tí mo ti fẹ́ ṣèké. Mi ò rántí mú cup tó jẹ́ kémi náà monument mi, mi ò mú dání. African Television fẹ́ ṣe monument. Àwọn olè. Hey, ẹ bá mi pè wọ́n. African Television máa ń ṣẹ̀sìn. Ah, Yèyé Kudi ò dá o. Yèyé Kudi ò dá o. She's a veteran. I've been following her for a very long time. See the way she was getting information and she was indirectly dealing with the man, asking. Now, everybody, you're welcome to the Prevailing Issues with Ajoke. Now, let's talk. This young guy died less than 3 months ago. The guy is still in the morgue. We have been waiting for the autopsy and toxicology results. Remember, the guy was initially buried. It was exhumed because of some activists like Iyabo Ojo and Tonto Dikeh and others. They stood their ground that they wanted justice. Justice for whoever sent that guy below. That was what they came out to fight for. But what did we get in return? We got different stories from people like Very Dark Man and Auntie Kemi Olunloyo. They were allegedly paid to do a job, a dirty job of distraction. And they eventually got what they needed. They got us all distracted. Totally. Trying so much to pin the death of Mohbad to his wife and the only child he left behind, tagged a bastard by these hoodlums. As far as I'm concerned, that's what I'm going to call them. We have seen and we've heard a lot. And that is why I came online the other time. I've been coming online concerning the contract. We didn't even know that the contract was not 15%, 25% that I said. Because what we heard earlier on was that Baba signed 15%, 25% of his child's inheritance, his children, his entire lifetime inheritance to a stranger called African Television Man. Who is this African Television Man? The man that had no antecedents at all when it comes to anything in journalism that we can pinpoint to. He has not gone to Dele Momodu's and co. If he wants to do anything, he has not gone to any of those people that we know what they have done in journalism. We know we are just bloggers online. We don't know anything about journalism. But if you are looking for journalists, why didn't Baba go to the right people? This African man came from nowhere because he has been paid to distract people. And exactly what they did, they distracted us all. Talking about DNA. Where did this DNA come from? From Auntie Kemi Olunloyo and Very Dark Man. They were allegedly paid to do this job of distraction, and they did it very well. I still continue to say it. And that is why you can see the African Television Man from nowhere. He came on board and said, "Please, Wunmi, I will give you 25, I will give you 10 million naira if you can come and do the DNA test to confirm the paternity of your child, of the child you say it belongs to this person." All of a sudden, from nowhere, this man came. And that was how we are where we are today. Sincerely, please, if you are enjoying what we are going to be doing today, or what we are going to enjoy, can you buy us stars? Help my condition, because we are going to get monuments. Ah, African Television Man, yes, lọ́dọ̀ Yèyé Kudi. He has been fired. Now let's go on. Next thing, they paid bloggers to come with different narratives of how Wunmi was gang raped by the Marlians. How Wunmi was sleeping with Sam Larry, and that baby belongs to Sam Larry. Auntie Kemi Olunloyo brought out DNA results from Dubai. She stated that there was a DNA conducted in Dubai, and that child belongs to Sam Larry. All these were just distractions and a way to milk from late Mohbad's inheritance and sideline his only child and his widow. Baba Mohbad was a greedy man. He is a greedy man because he went to this person from nowhere. And that was why they brought out that narrative of DNA to prolong issue. Let's get straight to the point. Baba Mohbad met this African Television Man. They sat together, decided to have a foundation in the name of his late son. Baba now signed a contract. A contract without Mohbad's lawyer. Mohbad has A record label, Imolenization. Baba did not put them into this contract. They were not contacted. Baba is an illiterate. Not to downgrade him, not to defame him, but he is an illiterate. That means he's not as learned as somebody that can, that anyway, is vulnerable. You understand? And this African television man and his cohorts use that his vulnerability to make him sign away his lifetime, his son's lifetime investments. They planned it so much in a way that they now said, now, if Wunmi does not do DNA test, now we go ahead and sign a contract. They actually signed a contract of 75% to 15%. Please, my people, ask me who is getting 75%. 75% to the African television man and 25% to the family of Mohbad. Ẹ gbà mí, ẹ̀yin ará mi. This is terrible. And you're telling me that this man, African television man, will run wọ̀. Bàbá mi, Ọlọ́run á jẹ́ ẹ rọ́run wọ̀. Ẹ ṣàánú ajé rárá. They made him sign. Like we have been saying, for all of you wailers, wailers that you're standing behind Baba Mohbad, and you are saying that they are dragging Baba Mohbad. Baba Mohbad is all about money. Go and listen to Yeye Kudi's show this evening. Before, because I think she's still on. When she finishes, go back and watch it. Come and listen to what this man said. The man said, Baba is greedy. Now, there is pressure. Wọ́n ti jà. Àṣírí ti tú. So, after Baba signed the contract of 75% to 25, signing his way, like I said, this is Baba Mohbad. Your child, your son's sweat. The way the man died, that boy, see the way he was being beaten everywhere. See the harassment, see this disgrace. Did you not see your son crying on the stretcher saying, "Wọ́n ti fún mi lómi, wọ́n ti lù mí, ẹ wo bó ṣe lù mí"? Did you not hear your daughter-in-law crying, saying, "Ẹ wo bó ṣe nà Mohbad? Baba, ẹ wo bó ṣe nà Mohbad. Ẹ wo bí Sam Larry ṣe nà Mohbad. Ẹ wo bí lè ṣe nà Mohbad"? Baba, you forgot all these things. The next thing you did is to sign your life, your son's inheritance away for peanuts. They were supposed to be giving you peanuts at the end of the day. Kábíyèsí Ọlọ́run. See how God works. That boy is still in the morgue. They have not even buried him. Baba Mohbad has signed a contract. You wailers, can you wake up and smell the coffee? Let me drink the tea. Can you wake up and smell the coffee? I was talking about the Westo platform on TikTok. So, today, he confirmed to the whole world that he took Baba to Westo platform and they contributed money for Baba, gave Baba accounts out. When Yeye Kudi was saying, "But Baba has not collected anything from you," he laughed and said, "Baba that I took to Westo platform, and we gave his account number out. And people were directly paying into his accounts." Baba Mohbad, ṣé ń fi owó ọmọ, òkú ọmọ yín gba owó ni? Ṣé ń fòkú ọmọ yín gba owó ní? Òkú ọmọ yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fojú sunkún àwọn tó kù. À ń sọ látijọ́, we have been saying it, people are saying we are being harsh on this man. No. He's not feeling the pain of Nigerians. He's not feeling the pains of the world. He's not feeling the pains of parenthood. People are crying. They are wailing. They are seeking for justice. But instead, what did the Baba do? That is why you saw Iyabo Ojo and Tonto Dikeh being sidelined now because of Baba's selfish interest. Being sidelined because of Baba's selfish interest. All they want to do is to sideline that Wunmi, and that is why they brought the narrative of sleeping with this, sleeping with that, giving us different narratives about Mohbad's death. Telling us something that we can see, that we are not That Mohbad was stabbed. Who stabbed Mohbad? Who stabbed Mohbad? Because of the money Baba is intending to collect from people. This African man will sit that man down to be singing. Tó lóun ṣe tribute to Mohbad. Who makes tribute to their own children in death? Who sings tribute to their children? Who prays to bury a child? And you're there, you're happy, you're celebrating and saying, does that mean anything? Can you now see that that man was not doing it on his own? He was being pushed by this man because the man knows what he wants to get out of it. Not because of the love or he's looking for any justice or anything. No. He was not looking for, he's not looking for any justice. He's talking about his own pockets. You're saying that you're managing the man. You have been managing the man, but the man has been acting stupidly online. Who loses a child and that will not sit in one place and be crying? It's everywhere on social media. And you're saying he's looking for justice? He's not looking for any justice. The man knows what he was doing. That African man. And that is why he was bringing him everywhere to platform to look for pity so that people can give them money. Can't you see? Can't you listen, all of you? They are paying people because they know they want to change the narrative for us, and they successfully changed it. We can see where they let Mohbad down. Nothing happened to him, and they changed it that Mohbad was stabbed. Who stabbed Mohbad? Ẹ jẹ́ kí n bá yín wò jáde. Who stabbed Mohbad? The same thing. Kemi Olunloyo. I don't think she has slept 3 days now. She has been putting out updates about Mohbad was stabbed, Mohbad was stabbed. Mohbad, kí ló dé? Ẹ dẹ̀ mú ọmọ lọ́mọ, ọmọ tó lè jẹ́ ọmọ tiyín. Ẹ dẹ̀, you sold her to public bullying because of your own selfish interest. Baba Mohbad, wọ́n máa ń fi yín tọrọ owó kiri. Wọ́n máa ń fi yín ṣe pity, pity, pity thing online. See the disgrace. For all of you that didn't know, Baba signed 75% because this man said he wants to make a monument for Mohbad, build a kinikan for him. And then when Yeye Kudi asked, that is very, very tough of you, sir. How can you say the family takes 25% and you take 75? He was saying yes, because I will employ people that will be cleaning the place. I will do this, I will do that. But you're using the poor boy's name. Baba Mohbad went to sign a contract behind a wife of the late Mohbad, behind his own Mohbad's mother, behind Mohbad's siblings, behind the only child Mohbad has, and behind Mohbad's lawyer and his organization. Who does that? Bàbá ti gbé ilé ọmọ ẹ̀ tà láì tí kú. Mohbad has a child no matter what. No matter the narrative you guys are going to be given, Mohbad has a child. Whether òun ló fi okó ẹ̀ bí, òun kọ́ ló fi okó ẹ̀ bí, he named that child before he died, and he did not deny his paternity before he died, Baba. If you don't know. Whether you like it or not, a child being adopted, even, everything belongs to that child. And you are there. You think because you're saying, let her go and do DNA test. If Wunmi does the DNA test and that child does not belong to Mohbad, Baba, you have nothing on that child. You have nothing on that property. On Mohbad's estate, I still stand by it. You have nothing, sir, unless that child gives it to you and the mother. Even if that child was even adopted by Mohbad before he died, he named that child Aloba. He accepted that child when he was alive. There was no controversy at all about that child. So how dare you now sideline his wife, sideline his only child, and you went to sign? Ah, Vivian Asolo has given me, you want to kill me, ni? He has given me star. Okay, I will go on and talk and talk. God bless you, ma. No. Baba failed his entire family. Mama America, if you're truly Aloba's family, ma, Please, can you check Baba out? Check it out and see why Wunmi has been targeted to be mobbed. Why? Because they have planned it well. They said, "Let's sit down. The only way we can get this, the whole money, is royalty, is estate. You want it to belong to you, Baba. Let's sign." Olè, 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 olè ń ṣe kíní kan fólè. So it was, Baba had signed it oh, successfully. Now people came, other ladies came, as you know, those that are fighting, they think they were fighting the true justice. When we have been shouting that the true justice, you are not fighting it. You're asking for money everywhere. You people said, yes, yeah. You want women is Olosho, you are Olosho, you are Kiniko, women supporting women. This is not about women supporting women. It's not about women supporting women. Did you not see the truth about it now? Olè gbé, olè gbà. When those one now came, they read the contract and said, "Ah, ah, ah, mà ní réṣù kẹ. Ah, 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 mà ní réṣù kẹ. Bàbá Mohbad, ẹ mà ti sign life ọmọ ọmọ yín síta. Ẹ mà ti sign gbogbo ìgbésí ayé yín síta." Bàbá náà sẹ, ẹ̀ kí lẹ ní mo ṣe? Kí lẹ ní mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ ẹ̀gàn? Kí lẹ ní mo ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ àròsí? Olúwa, ó ní bàbá má kọrin. That is not about our àbòsí àbọ̀rọ̀ signing. Can you show me love? That is not it. Baba, you have signed it out pé tí ayé máa fi jẹ́ ayé forever. No matter that whatever comes as royalty in 200 years' time, 25% will only be for the Alobas, while 75% will be yours. Baba now say, eh, ṣé n tó mean nìyẹn ni? But he has a lawyer. The same lawyer he has understands everything about what they are talking about. And he signed it because he has his own percentage too. Everyone has got percentage. Ẹ wá mú ọmọ lọ́mọ. Now you think his only child will suffer. That is why you just, all you want to achieve. Believe me, even if they do that DNA test, these people will, the way they have planned the whole thing, if not that pressure wà, Ọlọ́run ti tú àṣírí wọn ni. They had planned it so well that even if they do the DNA test, they will still stand against Wunmi so that they can inherit everything that belongs to. Who inherits his son's property, Baba Mohbad? Who inherits his? Hey, you think, why are you people not seeing things that we are seeing? They went to Westo's platform. They organized everything. They were giving Baba money, stipends, chicken change, to let him sign his life out. Now, African Television Man is now telling us who Baba is. That you don't know anybody. That he came to Nigeria because he thought Baba was genuinely mourning his son. Àṣírí, àṣírí ńlá. That he thought Baba was genuinely, genuinely mourning a son. But he didn't know Baba is as greedy as this. Kí ni mo gbọ́ náà? Who slapped me? Wọ́n ní Bàbá Mohbad greedy. African Television Man ní pé bàbá wọn ní ẹ lójú kòkòrò. Ẹ̀yin tèmi, ẹ calling. Hello, caller.
Hello, My dear sister Joke, you nailed it.
Hello. Thank you.
You nailed it. I just feel like I should come over there and come and carry you up.
Ah.
Ṣẹ́rí, from the onset, ẹni tó bá ní òye, á mọ̀ pé bàbá yẹn bàbá oní gúdígudì ni. Ìjọ tí mo give up lórí ọ̀rọ̀ bàbá yẹn nígbà tó ti make pronouncement pé wọ́n fẹ́ fi àjùlọ wọn ọmọ òun. Bí wọ́n ṣe nà án, ọmọ tán ti pa ọmọ yẹn sáyé. And I want to tell you something lálẹ́ yìí. Ṣé rí bàbá yẹn believe pé òun máa enjoy better lẹ́yìn ikú bọ̀bọ́ yẹn ju ìgbà tó bá wà láyé lọ. So ikú bọ̀bọ́ yẹn ò jẹ́ nothing sí. He see it as an opportunity to enrich himself. Ó kàn dùn mí pé àwọn èèyàn, not too many people tètè rí sign.
Yeye Jerry Robert, thank you, ma. Go on, ma.
Not so many people lórí pé bàbá yìí He's too greedy. He's too monetarily focused. Everything is about property. Tó bá ṣe DNA gan, tí DNA bá true, níṣẹ́ ló yẹ kí Wùmí gbé ọmọ yẹn, kó gbé e sá kúrò nílùú yẹn, kó má lọ wá ọmọ ọlọ́mọ dànù. Tìwé tí gbogbo wọn tójú wọn ti ràn mọ́ nǹkan tọmọ ọlọ́mọ ṣiṣẹ́ ẹ̀ lẹ́yìn. Mi ì tí ì rò eléyìí rí o. Bàbá ń jogún ọmọ yìí ló kún jù. Ẹ imagine, ta ló sọ fún pé òun ló ní right láti sign ni?
I don't know, mi ò gbọ́rú ẹ̀rí o. Bàbá lọ sign, wọ́n lọ sign ìgbésí ayé ọmọ wọn, iṣẹ́ tọmọ wọn ṣe sílẹ̀.
Ìgbésí ayé ọmọ tó ti marry, tó ti wà legally married, tó ti bí ọmọ, even ọmọ jẹ́ minor, the right still lies with the wife. Ẹ ṣe tí pé tara ẹ ló ń dùn kiri. Ẹ máa bẹ́tẹ̀ lọ.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Hello, caller. Hello.
Hello, Aunty Àjọkẹ́.
Yes ma, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma.
Mo fẹ́ dá wa padà díẹ̀ sẹ́yìn ni o.
Ẹ jọ̀ọ́, ẹ dá wa padà.
Ṣé ẹ rántí ìgbà tí bàbá African TV dé tó ń ṣe bí fandao lórí Instagram, lórí gbogbo ẹ̀, tó lóun máa fún Wùmí ní 10 million tó bá lọ ṣe DNA? Nǹkan tó fẹ́ leléyìí o ní Yèyé Kúdí bá wa gbé síta léni. Yèyé Kúdí gan, òun gan fẹ́ so bad lálẹ́ yìí. Òun náà lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ni pé ẹ̀ ẹ́ ó ti ń yé wa báyìí. Because African TV ó pẹ̀lú èèyàn tó jẹ́ kí ọ̀rọ̀ yìí náà kó worst dé báyìí, torí òun ló ń béèrè fún DNA òun àti Very Dark Man.
Torí owó tóun fẹ́ gbà ni.
Torí owó tóun fẹ́ gbà. Ẹni pé Yèyé Kúdí ń try láti sọ fún pé no, kò possible. Nǹkan tí àwọn Coca-Cola fi ń san yálàyà owó fún family Awólọ́wọ̀ títí Ó ní no.
Di ọ̀dẹ̀ ní yìí nìyẹn.
Kò fẹ́ gbọ́ àárín yẹn. Gbogbo wa náà ká jẹ́ abiyamọ. Torí wípé èmi máa ń sun ẹkún fún Wùmí. Ó máa ń dùn mí torí wípé mo ní set Mohbad, mo dẹ̀ ní set Wùmí náà. Kò sí ènìyàn kankan tó gbàdúrà láti fojú sunkún ọmọ, àní fojú sunkún ọmọ.
Àmín Jésù, àmín Jésù.
Ṣùgbọ́n mi ò tí ì rí bàbá bíi bàbá Mohbad yìí rí. Mo rí kà níbì kan téèyàn kan sọ lórí Instagram wípé Mohbad má gbà máa fún wọn ní pressure lọ. Ara pressure yẹn náà ló jẹ́ kí bàbá yẹn náà bọ́ sórí Facebook lálẹ́ yìí tó fi ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí.
Ó sùn. Hey.
Mo fi etí ara mi gbọ́ báyìí sí African TV ní bàbá Mohbad wà greedy.
Olówó greedy. Ah, ó fún ní qualification oríṣiríṣi. Ìwọ́n ti kọ́ lẹ̀ ni.
Ó nígbà tóun dé, gbogbo nǹkan táwọn jọ sọ, ó ló ti yí, ó ní is a very greedy man, á gbọ́ ní.
Ó ní ó tún ní ó ló ní violence in him. Ó ló ní violence in him.
Kí ló dé tí bàbá yẹn ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣó tẹ̀ yẹ kí wọ́n gbé ní document déwájú bàbá Mohbad tó bá jẹ́ abiyamọ gidi kó sign ẹ̀? Ṣé tí ní ìyá Mohbad tó bọ́ síta lọ́jọ́ òun bí tó ní wípé òun fẹ́ kán sí ọmọ òun? Òun ní IG sọ fún òun wípé kí ló dé tẹ̀ ń fi ojú ọmọ ìríra dáradára.
Bàbá ń fowó tọ́ ń tọrọ owó lọ́wọ́.
Wípé bàbá, wípé result ti dé, ẹ lọ gbé ọmọ yín kẹ́sì náà. Ṣé tí wọ́n bá ti Mohbad yẹn ní pé ká má gbọ́ result ni? Àbí nǹkan tí bàbá yìí ń ṣe kọ́ lélẹ̀? Ṣé bí àwọn tó ń sọ fún bàbá yìí pé kó má ti sin? Ṣé bọ́ọ̀ làṣírí ń tú yìí? Àṣírí ọ̀dẹ̀ tí ìtú àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ti rí bá díẹ̀ nísìnyí bó ti ṣe ń jẹ̀ fún ara wọn. Àwọn búkì nọ́mbà ti TV jẹ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Àṣírí sì pọ̀ tá a máa gbọ́, àǹtí Àjọkẹ́.
Ká máa wò lọ.
Ká máa wòran lọ, fíìmù ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní season fíìmù ní àlè wo tán.
Ṣé pàlè wo tán, àǹtí?
Ẹ̀kọ́ ni fún everybody, fún gbogbo abiyamọ, àní fojú sunkún ọmọ.
Àmín Jésù, àmín Jésù.
Ọlọ́run á rọ̀ ya Mohbad àti Wùmí, Ọlọ́run á rọ̀ wọ́n lójú.
Yes, àmín.
Á tù wọ́n nínú, kò ní jẹ́ ká ṣàgbákò. Ọmọ wa ò ní ṣíléyà.
Àmín Jésù.
Ọmọ wa ọkùnrin ò ní ṣìyàwó fẹ́, ọmọ wa obìnrin ò ní ṣọkọ fẹ́.
Àmín Jésù.
Ọmọ yẹn ṣi ọkọ fẹ́ ni, àṣìgbé ni family yẹn.
Àmín Jésù.
Kí ló dé? Ṣebí bàbá kan ló bí àwa náà? Ṣé báwọn Nàìjíríà náà ní gbogbo wa? Ṣé báwọn bàbá wa náà ló tọ́ wa níbi tá a ti wá? Ó ṣe wá tọ́ ọmọ, ó ṣe wá di ohun tí ó gbọ́dọ̀ wá bayé ọmọ jẹ́.
Ẹ ti gbọ́ nǹkan tí Yèyé Kúdí sọ. Ó ló ti fẹ́ ba ayé ọmọ ẹ̀ jẹ́ o. Ó ní nǹkan tí bọ̀bọ́ yẹn sign lọ́dọ̀ Naira Marley.
Tó fi ń lù kiri, tó fi ń lù kiri. Baba Mohbad, ah, ìkànnì yín, daddy o, ẹ má bínú, daddy. You are a wicked man, sir. Sorry, sir. You are very, very not nice, sir.
Ó ní ara nǹkan tó sign, contract tó sign lọ́dọ̀ Naira Marley. Ó ní wọ́n sọ pé ó kù 3 months kí Mohbad dúró, ní Mohbad ò lè dúró.
Yèyé Jerry.
Because of the frustration.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ bá mi sọ pé ẹ bá mi ṣàdúrà fún Yèyé Jerry, wọ́n ti fún wa ní star. Ẹni ẹ ṣoríire mà.
Ẹ ṣoríire, Yèyé Jerry, ayé yín máa dá.
Ẹ ṣé.
Fojú sunkún ọmọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa ń stars.
Wọ́n ní ara nǹkan tí mo pa Mohbad rẹ̀, Yèyé Kúdí. Mo ti fẹ́ dislike ẹ̀ nítorí ọ̀rọ̀ Wùmí. Ṣùgbọ́n lálẹ́ yìí mo tún calm down díẹ̀.
Yes, ẹ ṣé.
Mo tún calm down díẹ̀ fún lálẹ́ yìí torí mo mọ̀ pé gbogbo wọn náà tó bá ń wọnú yàrá nísìn, gbogbo àwọn tó ń bú Wùmí, wọ́n á máa tọrọ àforíjì díẹ̀díẹ̀. Àti caller yín tó pè yín lánàá àbíjẹta ará Amẹ́ríkà tó ń sọ gbogbo story, modern life la wà yìí, kọ́ lọ jókòó. Nǹkan tó bá wo oníkálukú ló lè fi ọmọ ẹ̀ ṣe. Ṣebí túkọ̀ ni bàbá Mohbad ń fọmọ tiẹ̀ pa yìí. Ìtú tó wu Mohbad ló fọmọ tiẹ̀ pa tó forúkọ Liam síbi property ẹ̀. Ṣé nǹkan tí bàbá Mohbad ń ṣe yìí ṣó dáa ni? Ṣé ní pé Yèyé Kúdí farabalẹ̀, ó jẹ́ ká rojú ọ̀rọ̀ lálẹ́ yìí.
Ó ṣe, Yèyé Kudi, thank you for giving us the opportunity to hear the truth o.
Ṣé ní pé farabalẹ̀ lálẹ́, ó jẹ́ ká gbọ́ because African TV náà dé, ó ṣe bí fàdá, ó ní kọ́mọ yẹn òun máa fún 10 million, òun máa ṣe àṣàpọ̀ wọn làwọn náà ń dù.
Ó lè ní daddy, ó lè ní daddy, ẹ má bínú.
Àṣàpọ̀ wọn náà ń dù torí ogún ọmọ ọlọ́mọ. Bàbá Mohbad ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bàbá Mohbad mọ̀ pé Mohbad ló ní Liam.
Ọmọ.
Ẹ wá sọ wípé kí wọ́n ẹ wo advice mi fún Oríyọmí tún ni wípé gbogbo ayé ló nífẹ̀ẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kó ṣiṣẹ́ ṣe lórí case bàbá Mohbad. Ọlọ́run ò ní jẹ́ kó ṣiṣẹ́ ṣe o. Kó lé bàbá Mohbad padà sọ́dọ̀ àwọn Bukky Jesse ni o. Torí pé bàbá Mohbad ti balẹ̀ jẹ́. Ẹ wá dúró èpè tí wọ́n ń ṣe fàdúrà. Ẹ continue lálẹ́ yìí ni o, à ń gbádùn yín ni gbogbo wà ní fojú sunkún ọmọ.
Àmín o Jésù.
Ọmọ àní ṣàgbákò irú tí bàbá Mohbad yìí.
Àmín o Jésù. Àmín Jésù. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Thank you so much, all of you, for giving us stars. I'm showing this video, this particular picture, because of what the narrative they are giving you, that this guy was stabbed. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa fi stab place hàn wá. Any stab mark, please show us. Hello, ma.
Hello, ma.
Yes, ma.
Mo fẹ́ kọrin ni o.
Ẹ kọrin.
Ẹ jẹ́ n kọ́kọ́ wúkọ́ náà.
Ẹ wú.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí
Dàbí rẹ ní gbogbo alágbára ayé? Ta ló dàbí rẹ, Olúwa?
Ó ní ẹ̀yin lẹ ṣe yìí.
Mi ì mórí Jésù dáadáa. Ah, Victor King. Victor King ti dàrú o. Victor King, call the other number.
Ṣé Victor King ń pè ní?
Eh, the number, no, fóònù pọ̀, ẹ jẹ́ má worry. The number to call Victor King is +44 74.
Ẹ jẹ́ ká fún àwọn Amẹ́ríkà láyé.
No, ẹ pẹ́ má sọ̀rọ̀ lọ. Another number wà tó lè pè sí. Ó ń pè mí directly sórí fóònù tá a fi ń lò ní. Ṣé understand? Ah, wọ́n ti cut. Victor King, ó yá, calling, calling, VOK. Calling, the number to call is +44 74 66 25 73 85 or +44 74 74 77 8239. Victor King, call, please. Ah, Baba Mohbad. Ah, okay, another person ló pè. Hello, caller wa.
Hello.
Yes, ma.
Ta lè sọ̀rọ̀?
Ẹ go on, ma. Àyè pọ̀ lálẹ́ yìí.
Inú mi dùn lẹ́yìn. Let me tell you this. Nígbà tí mo gbọ́ Yèyé Kúdí, mo ní láti go and call Àjọkẹ́, but Àjọkẹ́ ní à ámẹ̀bọ nìyí. Ámẹ̀bọ. Ìfẹ́ kájọkẹ́ pè mí lámẹ̀bọ bá ní màá gbọ́. Ọlọ́run á jẹ́ kájọkẹ́ lè gbọ́ kó wá lálẹ́ yìí.
Yes.
Ah, ṣé bá ti ń sọ àti ń sọ láti jọ yìí pé that African TV. Ah, Mohbad ò sùn, Mohbad máa ṣiṣẹ́ yẹn láṣẹ pé.
Ah, ẹ ṣe mà.
Gbogbo àwọn
Ẹ jẹ́ ká sáré gbọ́ analyst wa wà on. Ẹ jẹ́ ká gbọ́ analyst wa.
Victor King, ó yá.
Okay.
Good evening, my brother.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo lé o.
Ẹ ṣe ń gbọ́ Victor King dáadáa?
Ṣé ń gbọ́ dáadáa?
Àbí kí ẹ jẹ́ kí n sáré tán kínní àwọn great analyst rèé. Àwọn tó máa bá mi fún bàbá pressure ti dé. Ó yá.
Ṣé rí àwọn. Require rocket science. My pain since the beginning of this matter has been the fact that he's showing, ṣé rí ọ̀rọ̀ Mohbad yìí àti gbogbo drama bá Mohbad is showing the root of the problem of Nigeria. Ó ń show ibi tí a ti ní problem gogogogan wá ìdí Nàìjíríà tó ṣe wà with full potential.
Before you sing. Oh,
Mind àwọn èèyàn wa ti ó ti wà messed up. Wèrè ló pọ̀ jù ní country yìí.
Wèrè.
Ah, no. When you read comments and you see people, you see what mothers, adults, how they are voicing their opinion over this matter, you will know there's one thing. Every nation deserves the government they have.
They deserve.
You will see why we have bad governance. Ṣebí ṣáà àwọn èèyàn yìí náà ló máa lead government. Now let me get to Baba. The questions that are important, we are not asking them. Èmi, I don't mẹ́wàá mi ò gbọ̀n. I don't follow numbers. I don't follow what is popular. I don't care whether anybody of me emotions. I look at things critically. These questions, let us be asking it. Baba Mohbad has technically granted me àwọn TikTok o, profound media house interview. He has granted seven. Out of seven interview, the one of with Oriyomi Hamzat was 1 hour 27 minutes and 58 seconds that that man talked. And not one time did he talk about Mohbad.
Kábíyèsí.
Not one time, not for a second, did he talk about Mohbad, Mohbad's legacy, what he went through, how he died, why he died. This man was spending the whole hour, seven different interviews, seven different opportunities, talking about what Mohbad was doing for him. Ó máa ń bá mi kàpótí, ó ń bá mi kàga, ó ń bá mi kẹ̀. I don't know why some and people are saying, Oh, one, they were so close, Baba Dada." Ẹ ti ya wèrè ní country yìí o.
Ìjọba mi.
First of all, that is child labour. How do people applaud that in the first place? From day one, see what we are seeing now, tó ń ká lára ìgò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti ń lu ọmọ yìí tipẹ́. Ó ti ń lò tipẹ́ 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 tipẹ́. Òun ló ń bẹ kàpótí. The questions you people should be asking Baba Mohbad: what does Baba Mohbad do for a living? Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ bá mi dáhùn question yẹn. Kí ni iṣẹ́ bàbá ní bàbá Mohbad?
Carpenter, carpenter. Joseph the carpenter.
Ibo ni ṣọ́ọ̀bù wọn wà?
Iwájú ilé ni wọ́n máa ń kàn kiri ni, wọ́n máa ń kan lé kiri ni. Wọn ò ní particular.
Wẹ̀ wọ́n ti ṣe fídíò wọn lé wọ fún wa. Kò wọn ò ní shed, wọn ò ní workshop.
No, No, wọ́n máa ń káàkiri ni.
Okay, online carpenter ni wọ́n. The job. This is the beginning of the problem. Ọlọ́run á bá òṣì wí láyé everybody.
Àmín Jésù.
Ìbẹ̀rẹ̀ problem gangan òṣì ni. And òṣì yẹn is associated with laziness and sense of entitlement.
Before you sing.
And so many people are suffering from this thing. So many people, àìmọye ológo tó ti fọjọ́ lọ́jọ́ lọ torí wàhálà family. Olówó kan láàrin olòṣì mẹ́fà, olòṣì ní.
Kábíyèsí.
What does this man do for a living? He's not working. He's not doing anything. Ó ti jókòó, ó ti kọ́ three bedroom flat sórí legacy ọmọ ẹ̀, ọmọ mi Mohbad. Okay. Now you have granted seven interviews, you have never talked about this boy. The whole world was stand still. People were marching. Do you know the sacrifice people paid?
Putting their career in line. Do you know what it takes for a fellow musician to be coming out and standing up with, "No, this injustice must stop"? They are risking their career in a country where there is insecurity.
That's it.
You don't know that people like Iyabo Ojo, Tonto Dikeh, Bella Shmurda, all those people who have been standing up, all these kids are they are risking their career, they are risking their life in the quest to seek justice for Mohbad.
For your son.
And the father, I have not one day, like the caller said, where me have switched off on this man was that interview that he said, òun ò rò pé Naira Marley àbí Sam Larry ló pa, wọ́n kàn fàjùlọ hàn ni. I will have not been upset if he is not aware to details. If he was just hearing the same way all of us were just seeing those videos of abuse, kò ní dùn mí. Tó bá gbó ṣe rí báwa gbogbo wa ṣe wá nígbà tí a ṣe ha ha, kò ní dùn mí. But if you go into the details of this story from his own, èmi ò kí ń sọ ọkọ tẹ́yọ̀ bá sọ pa àbá o, nǹkan tó bá fẹ́ náà yẹ sọ lèmi máa fi ń jọ̀jẹ̀ o.
That's it.
With his own mouth, ó lóun ti lọ rí, and we saw videos when he went to see him. He did not tell us pé òun àti ìyá Mohbad àti ìyá ìyàwó Mohbad that they are judging today pé wọn ò ṣe nǹkan kan láti help Mohbad when he was struggling. They went to Ìjẹ̀bú to àbí ibona láwọn lọ bá ìyá Naira Marley lọ bẹ́ẹ̀ Kó bá wọn bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ kan yé humiliate boy yìí.
Naira Marley.
Do you know that this man is not just selfish, he's not just wicked, he's a devil? Me, I don't celebrate mediocrity. I don't. I'm sorry.
Such a good man.
Ṣé ẹ mọ̀ pé fídíò tí ó lọ tó wà nílé Naira Marley yẹn tó ń bẹ Naira Marley tí yẹn wà lórí bẹ́ẹ̀dì?
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni sir.
Go and go back to that video and check. Mama Mohbad was there.
Yeah, and they covered it up. We didn't see her.
Mama Mohbad was there. And this man intentionally, I've noticed from his precedents, he will intentionally hide certain details just because mo fẹ́ blackmail. Emotional, that man is a certified blackmailer. But you see, if he can do this that is open, imagine what he was doing when it was just him and Mohbad. Why will anybody think Mohbad will ever live long, dealing with all of this problem?
Kábíyèsí o.
Now, one big question the world is asking: what killed Mohbad or who killed Mohbad? I can say it with all sense of responsibility that it is nobody out of those people that fought with him that on that incident, whether the nurse, the friend, none of them killed him. Nǹkan tó pa Mohbad ti wà lára ẹ̀ tipẹ́.
Láti inú ilé.
And it's just common sense now. Let's just look at it. A young boy of 27 years who is dealing all his life with a father like this. Ṣé bẹ́ẹ̀ sí nǹkan tó dún ká mọ́ tó sì ń ṣe gbogbo eléyìí, kí lẹ rò pé ó ń ṣe pẹ̀lú ẹ̀ one on one tẹ́lẹ̀? Let me give you an example of what this boy has been dealing with. This man said, I will always be quoting him, pé nígbà tó fẹ́ ṣe ìyàwó, introduction lòun pé òun mọ̀ gbéyàwó ni. Ó mọ̀ gbéyàwó ni, introduction ló pé, but tó sọ pé ó gbé DJ láti Kòròdú. Hitler ò ya wèrè tó máa yìí sẹ́. Hitler, this is a dictator. This is somebody who want to choke your life up. Èèyàn tó jẹ́ olórin tó ń gbé Lẹ́kí tó mọ gbogbo musician Nàìjíríà. Ó fẹ́ ṣèyàwó.
Ẹ wá lọ gbé Ẹ wá lọ gbé DJ wá láti Kòròdú, láti gbẹ̀rígbẹ̀ gbẹ̀rígbẹ̀.
Ìwọ kápẹ́ńtà kan ní gbẹ̀rígbẹ̀ ló fẹ́ gbé DJ wá.
Ah, ah.
Tó make sense?
Ah, ah.
Does it make sense? But because he is so power hungry, he has to be in charge. Then how do you not know what they are doing, but yet you want to bring DJ? Tell me who is using DJ for introduction. Now, ìyàwó yìí tó fẹ́ ṣe yìí, that's how you know that this man, the only thing I know he doesn't know how to do is that he doesn't know how to lie. He lie cheap cheap lies. Irọ́ òṣì ló máa ń pa, irọ́ tó yẹ pé wèrè ló gbọ́dọ̀ believe ẹ̀. Okay, ṣé ẹ mọ̀ pé ìyàwó tí wọ́n ṣe yìí tó lóun ò mọ̀ wòye tó náà lòún gbé yìí, tẹ́ bá wo fọ́tò ìyàwó yẹn, ṣé ẹ mọ̀ pé inú oyún lọmọ yẹn wà?
Bẹ́ẹ̀ ni, tọ́gbèsè tọ́gbèsẹ́sẹ̀.
Now, let me take you to another story that he said. Do you know that in another interview, this Baba said, ńgbà tó fẹ́ ọmọ yẹn, pọ́mọ yẹn ò tètè lóyún, kò róyún ní.
Ìgbà tó fẹ́ ọmọ yẹn.
Ó wá pè òun pé daddy, òun ò róyún ní, pé òun wá ní àwọn máa gbàdúrà, pé òun wá ní káwọn jọ gbàwé ọjọ́ 7.
Àwọn wa gbàwé ọjọ́ 7. In fact, he gave months and weeks tọmọ yẹn lóyún. He was involved in the whole process. Ẹ jọ, ṣé kò tí ì fẹ́ ń gbà yẹn ni?
Kò yé mi o.
If ó ti di ìyàwó ẹ̀, ilé ẹ̀ ló wà tó lè fi máa pè pé daddy òun ò mà lóyún, tẹ́ fi jọ gbàwẹ̀ tó fi wá lóyún, definitely at least wọ́n ti ṣe introduction before then. Do you understand what I'm saying?
I do get you.
So ní wedding yẹn, o sọ pé o tiẹ̀ mọ̀ pé wedding introduction ló pé. That is not just being a liar. That is being devilish, because he's saying those things in order to malign Every other person.
that girl. That's it.
In order to reduce the value of the marriage of Wunmi to Mohbad. Go and listen to the interview where he was even talking about this marriage. They asked him three times before he could give an answer. Is Wunmi legally married to Mohbad?
your son?
This one was saying entirely something different. It is not with us. They just did the introduction. Are they legally married? Are they by the book married? Three times. All he wanted to do is to water down pé marriage yẹn ò ṣe marriage gidi.
Marriage wa nìyẹn ni.
Meanwhile, ìwọ ló ń bá gbàdúrà kó fi lóyún.
Lóyún, kábíyèsí o.
I am not quoting anybody, I'm quoting him. This is what he said. So join it together. Gbogbo nǹkan tó sọ nípa ìyá Mohbad, ẹnìkan mo ṣègbéyàn kan ṣépè lénìí tó ní ẹ ìyá Mohbad ó ṣe pé bàbá Mohbad ká mọ́kùnrin ni ló ṣe lè lọ. Everything they been saying about this woman.
She has not come out to even.
But did you hear in an interview with Oriyomi Hamzat, this same man said it was a month to káwọn ṣe wedding padà pẹ̀lú ìyá Mohbad ní Mohbad kú yìí.
Bẹ́ẹ̀ni.
Okay, so I catch my wife
Tán bá sùn.
with, Sleeping with another man. We parted way for 15 years. Now, it's not even 15 years. He was away for 15 years because he's been back now for a couple of years. So let's say about 18, 20 years. 20 years later, because my child now say, "I want you to come back," I will now marry her back.
Even Victor, Victor, Victor.
The question is, Who is Baba Mohbad cheating on? Is he cheating on Iya Mohbad? Because let me give you the mathematics. Wèrè stepmother kan wà nílé. According to him, stepmother tó fọ́ àmà mọ́ Mohbad lórí. Ó ní yẹn kọ́ òun ti lé yẹn lọ. So Ìyá Mohbad ò da, ó lé lọ. Ó fẹ́ mi, Ó lé lọ.
Ó tún lè lọ.
Guess what his reason was? If you listen to that Oriyomi Hamzat here, you will just see this man. Ó ní gbà yẹn òun fẹ́ gbà lápò, òun wá lọ bá woman yẹn. Woman yẹn wá lóhun ò lè bá òun gbà lápò ẹnu. Another woman kan ló lọ ló padà bóun gbà á, tó tún fi àkàn orúkọ ọ̀rẹ́ ẹ̀ náà gbà. So because kò bẹ́ẹ̀ jẹ gbèsè Because that's what he said.
ló ṣe lé lọ.
So ó wá fẹ́ another stepmother. So right now as we speak, before ní eléyìí tí Mohbad kú yìí, stepmother mi wà nù lé, àbí?
Baba has 11 children.
Ìkan ló gbé lọ lé Mohbad tó lọ lápíópíó ń bẹ̀. For you to be planning wedding pẹ̀lú ìyá Mohbad, ẹ̀sìn lára yín náà ni.
I want to. I watched a program yesterday. Baba Lahun ó sọ fún àwọn Westo báwọn ṣe ń bára àwọn sùn, that he was sleeping with Mama Mohbad because Mohbad forced him to be doing that. That he always pay for their hotel.
Okay. Another thing you will see from this man is everything he has done, he will look for somebody to blame it on. When will he ever take responsibility for his action? Tó bá ti fẹ́ ṣàbùrú, tó bá bí question kan, á lóun ò tiẹ̀ mọ̀. The same person tó lóun ò mọ̀ pọ́n ti post kankan, bàbá Mohbad sọ pé bọ́mọ ẹ̀ ṣe kú kò ju oṣù kan lọ tó ti lọ sí TikTok. Ó wá kọ Mohbad_dad tó ti ń po. This man is so everything. See, let me give you the dynamics. Everything Mohbad became is what Baba Mohbad wanted to become. But Ọlọ́run ò fààyè gbà.
Kábíyèsí
I am asking a question I've been asking. Is it possible, ẹ̀yin èèyàn, that a father can be jealous of his own son? Is it possible? If it is possible, then you know who killed Mohbad. Ẹ̀ẹ̀kan ní liver láti point ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Nobody will tell me otherwise. If this man is not the killer, he conspired with the killer. He know who the killer is, he's not talking. But I am praying every day that the truth will come out.
Amen.
Because it's simple. We can see evidently pé ikú Mohbad ó wà profitable fún ju wà láàyè ẹ̀ lọ. Mohbad died. 2 days later, this man made a video.
And he was telling those boys, "Ẹ jẹ́ kán wo ibi tí mò ń gbé o. Ẹ wo ibi tí mò ń gbé o."
Imagine.
He started raising funds 2 days after his death. Kán wo ibi tí mò ń gbé o. Okay, ah, ọmọ mi, mo nífẹ̀ẹ́ gan. Ṣé èèyàn téèyàn nífẹ̀ẹ́, ṣé èèyàn máa ń judge ẹ̀ tó bá ti kú ni? Because that's what you are doing, is you are accusing him of not taking care of you.
That's it.
This boy is dead, for heaven's sake. 27-year-old boy. Là ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ wo bí kán wo ibi tí mò ń gbé o, ṣó ń bu iyì kún òkú ọmọ yẹn ni? If what the Muslim believe it is true. I have Muslim friends which I have an understanding pé tókù bá kú báyìí, wọ́n náwọn màlẹ́kà máa ń wá sí ayé láti wá gba testimonies àwọn èèyàn.
Gbogbo tó bá sọ, a máa kọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, you're right.
Nǹkan táwọn èèyàn ń sọ ń pa ẹ̀. Wọ́n máa ń kọrin yẹn gbà yẹn ní secondary school mi. Tá a bá dénú sáré, àwọn màlẹ́kà bí wá pé báwo la ṣe bá Islam, báwo la ṣe fi sí ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jágbe sàwága. Wọ́n ní téèyàn bá ti kú báyìí, wọ́n máa wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ pé kíní kan kíní kan. Ó wà ní Bible bẹ́ẹ̀ náà. There was a woman that died. And Bible said is a very generous woman. Ó wá kú. Ìgbà tó kú, àwọn èèyàn wá ń dìde. Widow mi máa sọ pé, "Ah, àtìgbà tọkọ mi ti kú báyìí, òun ló aṣọ tí mo wọ̀ yìí, òun ló rà á fún mi. Ah, òun ló ń bọ́ àwọn ọmọ mi. Ah, òun ló ṣe kíní kan." Wọ́n ní Ọlọ́run dẹ̀ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ó dẹ̀ restore life woman yẹn. So if those myths are true, kí lẹ rò pé mọ̀lẹ́kà tó wá ké mọ̀lẹ́kà tó wá fẹ́ gba testimony Mohbad, ilé bàbá Mohbad ló wá yà? Ṣé ẹ mọ̀ pé Mohbad ti jóná for free bẹ́ẹ̀ yẹn?
Pẹ̀lú nǹkan tí bàbá ẹ̀ fẹnu sọ.
Because kí ni nǹkan dáadáa wo ni bàbá ẹ̀ ti sọ ń pa ẹ̀ látìgbà tó ti kú? Kí ló ti sọ ń pa ẹ̀ tó jẹ́ dáadáa? And I knew that there was so manipulation. Nobody will tell me otherwise. Ẹ wo gbogbo media damage tó ń ṣe. They started with very that guy, very stupid man or whatever that nuisance is. Ó bẹ̀rẹ̀ sí ní attack Wunmi.
Ah, all because of owó.
Wunmi. Wunmi. Why is Wunmi under attack? Somebody should be asking questions. Why is he under attack? The only person that is in the way of Baba Mohbad that could be entitled to everything that this man, the reason that this man want this boy dead, the only person that is in the way of him getting everything is Wunmi.
That's it.
That's the only thing that Wunmi has done wrong. Because if you check from their story, this man has never had a problem with Wunmi o. Clearly, I've never had a problem.
Wunmi said it now.
You have a problem with your son.
Kábíyèsí.
You have a problem with the mother, but you have never had any problem. There was never an issue of them having any physical or confrontation before. But now, mo ti kú nísìnyí. Question: who is the next of kin of Mohbad? Èmi ò jí rí bí tí bàbá ti ń jẹ́ next of kin rí o.
Tí ò bá tí ì lọ́mọ láyé, ó impossible.
You see? Ẹ wo irú backing táwọn society ń fún yẹn, ẹ máa fi mọ̀ pé society wá sẹ́. Èmi ìmọ̀ bí Nàìjíríà ṣe fẹ́ dà, mo ṣe ń wonder. Mi ìmọ̀ ẹ tó bá èmi ò kí ń gbàdúrà yẹn ṣọ́ọ̀ṣì mọ́. Let us pray for Nigeria, waste of time ni. Until the people change their mind, nothing will change in Nigeria. How somebody want to justify pé bàbá tó bí ọmọ ẹ̀ báyìí, tó ń dẹ̀ wọ ọmọ ẹ̀ tó dẹ̀ kú báyìí? We are not even questioning why you buried him in the hurry again, since you think everybody is stupid. Èèyàn tó bí ọmọ ẹ̀ that can come public, ọmọ tó ṣẹ̀kú tí ò tí gbé 3 months. When have you seen that man mourn? I have asked somebody today, ṣé o rómi lójú bàbá Mohbad rí?
Ah, ó ní wọ́n sunkún níjọ́ ọ̀dọ̀ Oríyọmí, wọ́n ṣe báyìí.
Bàbá ńlá format ni, ó fọwọ́ sójú, kò sunkún. Ó ń fún yín kiri gbogbo yẹn, emotional damage ni. Kò sunkún rí. But you know why I'm worried in all of this? Why I'm not worried is that mo mọ̀ pé greed ó dàbí force ni, ó máa ń tìyàn. Ó lè pẹ́, ó lè yá. Kólódodo bá kàn kú sípò ká ni, ó máa tì í sí kòtò ń gọ́gùn yẹn because there was kò lè dá ṣe, you need to conspire with some evil people.
Èérú níwà.
Now my last question ma. How many, maybe I've not seen it. Have you seen this man talk about Naira Marley and Sam Larry before in the whole of this episode?
Wọ́n máa ń gbàgbé ni.
Have you noticed that he always intentionally avoid that conversation?
Wọ́n máa ń gbàgbé láti dáhùn question tó bá bí wọ́n pé ta lẹ rò pé pọ̀ mọ́ yín. Wọ́n máa ń gbàgbé.
Every time it has been thrown to him, he avoid that conversation. I challenge anybody to bring it out where he has ever said anything. Oh, yes, he said he doesn't believe they killed him. But do you believe they humiliated him? Because if you don't have anything tenable to charge these people for murder, oh, we have more than gazillion things to charge them for assault.
That's it.
Deprivation of fundamental human rights, Freedom of movement, freedom.
Human rights.
They took all his royalty. We saw video where more than six, seven people were beating this boy in Naira Marley's house.
Uh-uh. Live and direct.
Téèyàn bá na ajá mi bẹ́ẹ̀, ọlọ́pàá kó everybody. Ajá, téèyàn bá na ajá mi bẹ́ẹ̀, nǹkan á ṣe. Why are you avoiding this conversation? Now, who else are they attacking? Iyabo Ojo and Tonto Dikeh. You know why? Because their quest for justice is putting them in charge. Their attention is getting on them. Baba is not just wanting money. Like I told you, Baba want to be everything Mohbad was. Mohbad was. Baba wants that attention, that fame.
Aside from that attention, aside from that attention, do you know that because Iyabo Ojo and Tonto Dikeh were directly involved in it, and that means they are going to be in charge of the burial and all that.
He's hungry for power. They will be aware of what is going on. He wants to cut them off so that they can have a smooth sail of his manipulation.
That's it. And with the man, the African man.
I want to say this openly, and I want to say this about Mohbad.
Yes, with the African man.
Kó máa gbọ́ kẹ́lẹ́dàá ẹ̀ máa gbọ́. Not in this world will you have access to Mohbad's wealth.
Daddy Mohbad, wọ́n ní kẹ́ máa gbọ́. Kí lẹ wí, sir? Repeat that, sir.
Not in this world. Kì í ṣe ayé yìí ló máa fi ní access sí property Mohbad.
Okay, torí ó bímọ sáyé.
I don't care how much he manipulates it. I don't care how much he try. Nílé yìí, láǹfààní, ilé ìdájọ́ wà náà, wọn bí ẹ̀rí.
Eh? Kí lẹ wí náà?
I don't care who is helping him. I don't care who is pushing him. Mi lè sọ wọ́n lè dáwó fún un. Àwọn wèrè tọ́jọ́ ń raise fund fún lórí platform káàkiri. Ọlọ́run á gba sàárà wọn. Wọ́n lè dáwó fún un. But what belongs to Mohbad, that you will inherit it, is a lie.
It's a lie.
Since you don't have shame and you are the weapon fashioned against your own son, let's see now.
Kábíyèsí.
Because it's in the open. Now everybody is watching. I'm not surprised with the whole thing. African TV release yìí. I knew it. See, ilé tá a bá fi tọ́mọ,
Ìrì ló máa wó. Ẹ ṣé àgbàlagbà.
Ló máa wó.
Ẹ kú àgbà.
Ìgbà tó ti jẹ́ pé ọ̀tẹ̀ ló pa wọ́n pọ̀ yẹn, ọ̀tẹ̀ ló máa tú wọn ká. Let me say this openly again. Write this down, anybody that cares to know.
Yes, sir.
Wait until Bukky Jesse come for Baba Mohbad.
Okay. There is another person that will come for Baba Mohbad.
That's why One reason why I've not even been angry with Bukky Jesse is that I know bó ṣe máa bójú Baba Mohbad jẹ́.
Ah, ṣé Ọlọ́run ò bójú mi jẹ́.
Ó ṣọ̀ mi dá mo lè búra sí.
Ṣé Ọlọ́run bójú mi.
Àwọn má máa tó tẹ́. Ìjọ tó bá dẹ̀ bójú ẹ̀jẹ̀, ẹjọ́ tí ń bá sùn ẹ̀ jí mi màá torí mo máa ní láti stream ẹ̀.
Kábíyèsí o.
Ó máa bójú ẹ̀jẹ̀ àṣírí Bukky ni.
God.
Ó máa bójú ẹ̀jẹ̀. You know why? How I know? By the time anything that looks like profit comes out and the man is looking like he's sitting on it.
Ah, tó wọ́n jọ fẹ́ pín owó ni àbí?
Ṣé you get? Ó máa di gòbè, ó máa di èṣù.
Kábíyèsí o.
Because àwọn, we know their history. Iṣẹ́ tó ràn wọ́n yẹn, wọ́n máa fàyà sí, wọ́n máa náwó, wọ́n máa nára sí. Then they will now expect loyalty. Bí bàbá Mohbad bá jẹ ọkàn lè ní, tí ó wà fẹ́ máa acknowledge àǹtí, tí ó lọ máa tó máa acknowledge, tó máa fún ní, ó máa tẹ́.
Àwọn tó jọ ṣe.
There is trouble.
Àwọn tó jọ ṣe.
Because they don't, they will do it when you didn't ask them to do it, then they will now expect you to be loyal to them. And the truth is, you can never satisfy the devil.
Ó ga o.
So láíláí, bí ìgbà téèyàn yáwó lọ́wọ́ èṣù ni, o ò lè san, o ò lè rí san pé. Because the demand that he will ask from you, á ju ẹ̀mí ẹ̀ lọ. So ẹ fọra ó máa tẹ́.
Oh, there is go far.
Unfortunately for him, ọmọ yẹn gan, Mohbad yẹn, ògo tọ́lọ́ ń gbé sára pọ̀ gan. Ọmọ yẹn, spirit yẹn géràn gan, spirit yẹn ya wèrè gan.
Ẹ ṣe kẹ́ spirit ẹ ṣe kí ni? Má like Victor King, ó yá, spirit ẹ ṣe kí ni?
Ah, spirit ẹ̀ ya wèrè gan. Spirit Mohbad ó géràn gan. OBC ni spirit ẹ̀. So because mo notice pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ń bá àwọn tó ń ṣiṣẹ́ lòdì sí. Nǹkan kan ló ṣe é rò pé nǹkan tí àbá Mohbad ń ṣe ìṣó normal ni. Ẹ mú nǹkan kan ló ń tì í ni. Now let me conclude by saying this.
Because some people really think they have been coming to my inbox, ìyàwó òfò èmi mú ìwà ìpè tí mo sì nílẹ̀ tí mi ò tí ì lọ, á sì tó bí 2.5 billion. Ó máa carry anybody. Gbé anybody ṣe pé ni. Now, there have been some people who have been thinking that I hate this man. I don't hate him.
Hold on, sir. Hold on, sir. Please, please, my followers, my lovely, lovely people, we are all fighting for a cause.
I hate his
Please, ẹ má bú ẹnì kankan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, please, let everybody have their own opinion, please, ẹ jọ̀ọ́, please. Thank you. Go on, sir. Ṣé ẹ gbádùn bí Victor King ṣe ń fún wa lájà sáà ni? Ó yá, kí lẹ ló ṣe bàbá Mohbad? Kí lẹ ló ṣe orí wọn? Ẹ go on. Hello, Victor King.
Now, the man, some people really feel like I hate him. I don't hate him. Honestly, I actually sympathize with him in the first place. Anybody who have been following, I was literally like, oh man, which father want to see this happen to him and think it's okay? I don't even expect him to act right. I hate his actions. I don't hate him. Mo ṣe wà, mo lè fún lówó. This is the problem.
Ban.
Let me analyze it to you. Do you know that everything Baba Mohbad is fighting to have, he will have gotten it ordinarily without stress? If he know how to prioritize.
That is it.
When everybody is shouting and fighting for and clamoring for justice, join this movement for justice. Your son deserves justice. Ọlọ́run ọba ń gbọ́, ṣe bí Nigerians ni, he will get much more money than he's even struggling tó wá ń borúkọ rẹ̀ gẹ́ yìí. He will get much more. Ẹ wo gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad tán súnmọ́ ńgbà tó wà láyé. None of them is identifying with this man now. Why? They are not happy with his actions.
That's it.
And these are the people who can conveniently sort you. Nobody hates you. But there's no part of my head that can accommodate why you will just give backing, open backing like that to Sam Larry, Naira Marley. You are closing your eyes to that. Oh, lè ní ìlọ́dọ̀ òkúta. Because see, everybody is grieving. We did not, if we don't know any other thing, we saw those videos. Ah, bàtàn now, so fún mi lówó rí ni. So if everybody is angry and they are saying, no, this must not happen, it must not go scot-free, and you are just shying away from that. Okay, leave this man alone. You hate him. No, not hatred. Who is bringing the matter to the social media? Ṣá máa mọ̀ wọ́n kán pa tó ń ṣẹlẹ̀ family wọn tí bàbá Mohbad ò bá ń sọ gbogbo nǹkan tó ń sọ ni. We will not know. And everything, gbogbo ilé, okay. Do you know that if you come outside, tó bá ti wá get justice, everything ti lọ. Tó bá wá bọ́tà tó ń sọ̀rọ̀ property nǹkan kan, do you know people will support him? I will possibly support him.
Definitely.
I will not be part of anybody to think that, oh, we should just take everything and forget about the man. No. No. If that happens to be the case, we will stand up and speak on his behalf. So the problem is not, it's just the greed that comes with it. It's just misprioritization that is coming with it. Calm down. All of these things, you will have gotten them regardless. What do you need? Yes, because you see whether you like it or not. Oshima jẹ́ kéèyàn misbehave o. Poverty is a bad thing. That's why I don't hate him. I'm not angry with him. I just hate his actions. Oh, embarrassing. He has need whether you like it or not. And he's trying to meet his need any which way, which is the problem. If you have calmed down, these things will come to you effortlessly, and you will still keep an integrity.
I'm telling you. I'm telling you.
Now, let's see how much you can get. Thank you very much.
Thank you so much. God bless you. We appreciate your calling. Thank you. Hey, that's Victor King, Victor King Initiative on Facebook. Please follow his platform too. He's a great analyst. In fact, àǹtí mi ti ń pè mí tẹ́lẹ̀. Ah, ẹ jẹ́ kí sáré gbé tàǹtí Amẹ́ríkà náà. Ẹ jẹ́ kí sáré gbé tàǹtí Amẹ́ríkà náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, àǹtí wa wọ́n ti ń pè wá ti pẹ́. Hello ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ṣẹ́rí.
Ẹ ní sùúrù, àǹtí, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó pè, ẹ jẹ́ kó ṣe tán. Hello ma.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ti cut wọn off.
Nítorí ẹ̀yin ò kí fún èèyàn láàyè. Ṣẹ́rí, it's shameful. First and foremost, mo ń query bàbá Mohbad. Bóyá kí bàbá Mohbad fúnra rẹ̀ lọ ṣe DNA pẹ̀lú bàbá tó bí òun gangan. Nítorí àwọn Èkìtì tí mo mọ̀, wọn kì í ṣe bí bàbá Mohbad yìí. Most especially Ìkẹ́rẹ́ Èkìtì tí bàbá Mohbad lóhùn ti wá is a place I know very well, and I know a lot of people tó wá láti Ìkẹ́rẹ́. Ah, àwọn ọmọ Ìkẹ́rẹ́ ò kì í ṣe báyìí. Seriously, Shade Adu is from Ìkẹ́rẹ́ Èkìtì now. I know a lot of people that come from Ìkẹ́rẹ́ Èkìtì and they don't behave this way. Oh, àwọn ará, àwọn ọmọ Ìkẹ́rẹ́ Èkìtì, they are bold, they are blunt, and wọ́n ń ṣe lébi. Kò sí bá ṣe lè poor tó nílé ayé wọn. They won't show you to the world pé àwọn poor. They won't show it to the world wípé àwọn poor. Wọ́n dẹ̀ máa ń ja ìjà tán máa jàre at the end ni àwọn Ìkẹ́rẹ́ Èkìtì tèmi mọ̀. Wọ́n máa ń ja ìjà tán máa jàre at the end because this is a lose battle. Ẹni èèyàn kan tó ń sọ̀rọ̀, àwọn lọ́ọ̀yà orí social media lọ́tún lọ́sì, wọ́n ní bàbá Mohbad ó close contract pẹ̀lú Africa TV.
Bẹ́ẹ̀ni.
Contract kí ni bàbá Mohbad? Contract fọmọ yín kú, ẹ fẹ́ fi pa owó. Abiyamọ, contract wo lẹ ṣe pẹ̀lú African TV kó bá yín generate owó, kó bá yín gba royalty, kó wá gba 10% or 20% ń bẹ̀? Royalty ta ni tọmọ tẹ bí? Òun mo ṣe sọ wípé wọn ò tí ì sin Mohbad, kọ́ lọ gé irun orí Mohbad, kọ́ fi ṣe DNA pẹ̀lú yín. Tó bá jẹ́ ẹ̀yin lẹ bí, tó jẹ́ pé àtọ̀ yín ló di oyún sí ìyá Mohbad nínú tó bí ìlérí Olúwa, bàbá Mohbad ẹ̀ ní máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ̀jẹ̀ yẹn máa rùn ni. Ẹ̀jẹ̀ yẹn máa rùn ni. Wọ́n sọ wípé tí ọmọ tí ilé bá ń tòrò,
ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Mi ì pè yín lọ́mọ àlè bàbá Mohbad.
No, àwọn kọ́ lọmọ àlè.
Naturally, tó bá jẹ́ yín lẹ bí ọmọ yìí, ẹ ní máa behave bẹ́ẹ̀ ṣe ń behave yìí. Tó bá jẹ́ pé yín lẹ bí naturally, ẹ ní máa behave bẹ́ẹ̀ ṣe ń behave yìí. Bàbá Mohbad, Ọlọ́run ọba ń gbọ́, ẹ ní máa behave bẹ́ẹ̀ ṣe ń behave yìí. Ẹ lọ wọ contract pẹ̀lú èèyàn kan kó bá yín gba royalty tọmọ ọlọ́mọ jìyà fún bọ́n ṣe ń ná kiri ojú títì tó ń gba
Wọ́n wá sign 25% fún family yín forever. Àwọn wá gba 75%.
Ọlọ́pàá mú àwọn tó ń ná kiri lọ́tún lọ́sì. Tọmọ yẹn wá kú tán, jọ́ tọmọ yẹn kú, nǹkan tẹ kọ́kọ́ sọ, àwọn tó ń ná, tó kọ́kọ́ bully ẹ̀, tó fi wà vulnerable, tó fi wà gbogbo nǹkan tó gbogbo genesis nǹkan tó ṣe Mohbad tó sọ ní rọrùn, bully tán bully ẹ̀ yẹn ni, nínà tó ń ná kiri ni, ẹ̀tọ́ ẹ̀ tí wọ́n gbélé lọ́wọ́ ni. Òun ló fà á, ló ń lead sí wípé kó máa mu oògùn olóró, kó máa ṣe léyìí, kó máa ṣe
Kó wà dependent on painkillers.
Kó wá di, yes, kó go into serious drug, kó mọ bó ṣe máa lo tramadol pọ̀ mọ́ oríṣiríṣi codeine, nǹkan nǹkan, gbogbo nǹkan yìí, wípé bóyá kóun lè fi sùn, bóyá kóun lè fi get over it, tí ó dẹ̀ jẹ́ pé medically ó ń ba nǹkan jẹ́ lára ẹ̀. Gbogbo nǹkan ọmọ náà lẹ́yìn wá fẹ́ gba royalties, tẹ́ fẹ́ béèyàn kan ṣe percentage o. Ah, bàbá Mohbad, ẹ wo bá ṣe rí yín ṣe tú ojú òde tì yín.
Àṣírí daddy tú.
You shouldn't have done this.
Àṣírí daddy tú. Àṣírí daddy tú.
You shouldn't have go into this. Wọ́n bá yín generate, wọ́n bá yín ṣe kinní, wọ́n fẹ́ gba royalty. Ọmọ tó bí ọmọ sáyé. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí kò mọ ta kọ́kọ́ gbọ́. Bàbá Mohbad, ojú òtì yín. Ẹ fẹ́ ṣèkó mọ ọmọ ọmọ yín, right? First grandson yín àbí first ọmọ tí first son yín máa bí, ẹ fẹ́ ṣèkómọ. Ẹ wá ń depend lórí owó tí ọmọ yín tí Mohbad máa fún yín kẹ́ tó fi sọmọ yẹn lórúkọ, kẹ́ tó ṣe party yín. Ah! Ah! Gbogbo nǹkan burúkú, àwọn kan dẹ̀ ń jà fún yín. I am a typical Ìjẹ̀bú woman. Àwọn tó bá jẹ́ Ìjẹ̀bú tó ń jà fún yín lórí nǹkan ìyá jẹ́ pé ọmọ àlè Ìjẹ̀bú gan làwọn náà. I can say it boldly because téèyàn bá bímọ nílẹ̀ Yorùbá, tí ọmọ èèyàn bá kọ́kọ́ bí ọmọ àkọ́bí, àwọn bàbá ló máa ń ṣe, bàbá ọkọ ló máa ń ṣe ìkómọ yẹn. Kò dẹ̀ ní béèrè kọ́bọ̀ lọ́wọ́ ọmọ ẹ̀ tó bímọ yẹn. Kò sí bí bàbá ọmọ yẹn ṣe lè bú ọ̀tọ̀, ó máa gbé sílẹ̀ ní wípé omi ni mo ní, ẹ bá mi fi sọmọ ọmọ mi lórúkọ. But nítorí pé ẹ fẹ́ ṣe kárí ni, ẹ fẹ́ ṣe àṣewọ̀n àwọn tó ti bímọ tí wọn ń ṣe ọmọ kékeré. Ọmọ yìí had that boy at age 26, right? Tí kò ń ṣe ọmọ kékeré, Wọ́n náà fẹ́ ṣèkómọ wọn ní ilé àdúgbò wọn. Ẹ̀yin ní dandan kọ́ máa kó bọ̀ ní Kòròdú. Ẹ wá tún béèrè owó lọ́wọ́ ọmọ yín yẹn pé ẹ fẹ́ lọ fi dáná fún wọn ní Kòròdú. Ẹ lè jẹ́ kó ṣèkómọ yẹn tán, kọ́ wá fẹ́ gbọ́mọ wọ ṣọ́ọ̀ṣì, kẹ́ wá ní kọ́ máa bọ̀, kọ́ wá gbé wọ ṣọ́ọ̀ṣì ní Kòròdú ní ṣọ́ọ̀ṣì yín. Kọ́ wá ṣe party rẹpẹtẹ nígbà yẹn. Ẹ wá ń lanu, ẹ̀ ń béèrè owó kọ́ fún yín lówó tẹ máa lọ fi ṣe party. Ẹ tún wá ń sọ wọn fún yín 500, 150,000 lọ fún yín. Ẹ ra ẹran, ẹ dẹ̀ ra ìrẹsì. Àwọn wèrè kan wà lábẹ́ ẹlẹ̀, wọ́n ń sọ pé kí ni 150,000 fẹ́ ṣe? Ojú òtì yín ṣá. Bójú ò bá tiẹ̀ ti ẹ mà ti pẹ́ ní Kòròdú àbí? Even Ìbàdàn tẹ́ ti kó wá sí Kòròdú, àwọn ará Ìbàdàn máa ń ṣe báyìí. Àwọn Ìbàdàn ń ṣe báyìí o. Bàbá ọkọ ló máa wá owó, ló máa ṣe ìkómọ ọmọ yẹn fúnra ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo bí Olúwa gbé mi lékè mi, nígbà tí mo bí Olúwa ló mú ìwá kì í ṣe ènìyàn mi, màmá mi, owó pọ̀ ní ọwọ́ wọn gan-an ní rẹpẹtẹ. Despite pé mo wà ní UAC, mò ń rí owó tó dáa ní UAC, mò ń ṣiṣẹ́ tó dáa ní UAC. Nǹkan tí èmi àti bàbá ọmọ mi ta ṣe níbi ìkómọ ni màmá mi fọwọ́ sí. Nígbà tí Gbémilékè pé 4 years ni màmá mi ṣẹ̀ṣẹ̀ ṣèkómọ Gbémilékè fúnra rẹ̀. Ó wá pa ẹran méjì, kò gba kọ́bọ̀ lọ́wọ́ mi. Ó wá pa ẹran méjì fúnra rẹ̀, ó wá fi ṣe birthday 4 years fún Gbémilékè àti ìkómọ. Ó lẹ́ran tóun ò ráyè pa ní ìgbà tá a bí Gbémilékè, màmá mi wá ṣẹ̀ṣẹ̀ pa. Ah, bàbá Mohbad, ojú tì mí sí yín, ojú tì mí. Àṣírí dẹ̀ ń tú. Mohbad dẹ̀ ń fún yín pressure. Ẹ̀yin gangan ló ń fún ní pressure. Ó ń jẹ́ káṣírí yín máa tú yẹ́rà ń dẹ̀. Tẹ́ bá ti wọ́n ní téèyàn bá pa irọ́ kan, ó máa nídìí 1 million irọ́ láti fi cover irọ́ kan tó pa yẹn.
Cover it.
Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ sí yìí o, bàbá Mohbad. Kí ni kò ti bá yín gbọ́? Ẹ lọ go into contract pẹ̀lú African TV.
Without the wife and
Lórí ikú ọmọ yín, lórí òkú ọmọ yín.
Ga Ga o.
Lórí òkú ọmọ yín, ẹ lọ go into contract láti bá yín generate owó kan lè gba percentage tẹ́ bá tán generate owó àti royalty fún yín. Ojú ò máa tì yín o. Ẹ tún complain wípé ẹ ìyàwó ò jẹ́ kó fún yín lówó tẹ́ fẹ́ fi ṣèkómọ ọmọ. Ọmọ ta ni? Ọmọ tẹ́ fọkọ yín bí àbọ̀mọ tí Mohbad fòkú ẹ̀?
Ẹ hold on. Hold on.
Yín ló fún yín lówó tẹ́ fi ṣèkómọ Mohbad, àbí ẹ̀yin lẹ fún bàbá yín lówó ńgbà tẹ́ bí Mohbad pé kó fi ṣèkómọ ẹ̀? Nítorí mi ò mọrú èèyàn mi ò. Ah, bàbá Mohbad, ó mà ṣe o, ó mà ṣe o.
Ẹ ṣé. Ẹ ṣe gan-an.
Ẹ rántí Ọlọ́run ṣá, ẹ rántí Ọlọ́run, ẹ rántí ìjọ tẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Ẹ rántí pé tọ́ bá lókùú pàdé òkú, tẹ bá pàdé Mohbad lọ́run, kí lẹ fẹ́ sọ fún?
Kábíyèsí.
Ojú wo lẹ fẹ́ fi Mohbad?
Ó ga. A máa bí dé tóun nìyẹn. Ẹ ṣe gan mà. Dé tóun máa mọ̀ ń pa yẹn. Ẹ ṣe gan mà.
Ó pè dé tó ń máa mọ̀ ó pààyè fàbúrò mi sílẹ̀ o, ìyá Ìjẹ̀bú sílẹ̀ o, ẹ fi dé tó mú sílẹ̀ o. Ẹ ṣé mi wo òdùn parẹ́ ni tó máa bá wa bókù sọ̀rọ̀?
Ẹ kò tí wàá sọ fún wa láti jọ ẹ bá wa bá àbúrò yín sọ̀rọ̀ kó wá ṣàlàyé fún wa tó pa Mohbad. Ó yẹ kí
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, gbogbo nǹkan tó jọ sọ, ṣe jẹ́ kó sọ.
Wọ́n ní àjẹ́ kí dé tóun, wọ́n ní àjẹ́ kí dé tóun sọ gbogbo tọ́jọ́ sọ.
Fi àkáǹtì ẹ̀.
Ẹ jẹ́ nǹkan ẹ̀kẹ́ làwọn padà. Ẹ jẹ́ before that our call, ẹ jẹ́ má bínú. Dé tó ẹ ṣe gan ma, God bless you ma. Wọ́n lè jẹ́ kí Détóhùn sọ̀rọ̀. Détóhùn will have told us the truth about the real effect of tó pa Mohbad, but you people did not allow it. Did you? It's not good. Now, Bàbá Mohbad ní ṣì tó bá ṣe ìdánwò náà ṣe máa béèrè lọ́wọ́ ọmọ wọn pé what killed you? Hello ma.
Ẹ mà.
Ó yá.
Ó ga.
Ó ga jù.
Ẹ káalẹ́, akú ètò.
Àwa nìyẹn.
Akú ètò, adẹ̀kú, akú bó ṣe ń lọ o.
Ah, mo ga o.
Adúpẹ́ fọlọ́run o. Àrùn fáyọ̀ bí òṣọpẹ́ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun ni mo ṣe kọrin lẹ́ẹ̀kan. Adúpẹ́, adúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ pé òkú Mohbad ò sùn lọ́rùn o. Ó ń fún wọn ní pressure o.
Seriously.
Kò tí ì fún wọn ní pressure tó pressure yẹn bá wa raise ẹ̀ tó power 100.
Okay now.
Gbogbo àwọn tó kù, gbogbo àwọn òṣèbàjẹ́ pátápátá, kò fi pressure lé gbogbo wọn dànù síta. Gbogbo àwọn tó ti ń tùkùtù tó sọ nǹkan tójú wọn ò rí, Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, Very Dark Man, gbogbo wọn pátá, kò tì wọ́n. Ìwọ tó ń ti bàbá ẹ̀ gbọ̀ngbọ̀n, tó ń tì káàkiri báyìí, tó jẹ́ ká tó fojú aṣebi hàn, Kó fojú gbogbo wọn hàn ó. Kó tó kó ìgbà yẹn, wàá ṣẹ̀ṣẹ̀ wàá rest, wàá sinmi lágbára Ọlọ́run. Tó bá tún bí ayé ẹ wá, wàá tún yàn ọ̀dọ̀ òbí rere tó máa mọ ọwọ́ tiẹ̀, tó máa kẹ́ ẹ, ọ̀dọ̀ wọn ló máa yà sí. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan mà.
Fúnra ara wọn náà lọ fúnra wọn lóògùn jẹ. Àkúkú mọ̀ pọ̀ sign contract tẹ́lẹ̀.
Làṣírí bá tú.
Lára wọn náà ló wá sọ. Nígbà tó dẹ̀ sọ, wọ́n pè wọ yẹ̀wò díjọ́ kejì, ó bọ́ síta, ó sáré ṣe disclaimer. Ó sáré ṣe disclaimer pé ẹ miscommunication ni, ẹ kinní kan kinní kan ni, kinní kan kinní kan kan ló ṣẹlẹ̀, òun tọrọ àforíjì lọ́wọ́ African TV. Ṣé mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ lórí bíbá yìí, àwa máa ń pé gbọ́n ni, à kì í pé gọ̀. A dẹ̀ ti sọ, mo ní wípé gbogbo nǹkan tí Mohbad ṣe kó tó kúrò láyé, ó wà
intentional.
Ó mọ̀ọ́mọ̀ ṣe gbogbo nǹkan tó ṣe nítorí wípé èèyàn ò kì í nígi lóko kó má mọ èso ẹ̀.
kó má mèso ẹ̀.
Ó ti mọ orú èèyàn tí bàbá òun jẹ́. Gbogbo àwọn tó wà lórí social media tí wọ́n ti gbé Wùnmí ṣépè, tí wọ́n ti gbé ìyá Mohbad ṣépè, gbogbo wọn pátá pátá ni wọ́n máa kó wọn oṣù kábàáyé náà máa fi ru gbogbo èpè wọn, nítorí kí ọmọ tó lè, ọmọ tí ìyá ti fi sílẹ̀ for 15 years, kọ́mọ yẹn tó wá ìyá yẹn lọ, kọ́mọ yẹn tó sọ pé kí ìyá yẹn sẹ́ òun fẹ́ kí bàbá òun fẹ́ ìyá yẹn padà. Ọmọ yẹn rí àárín yẹn. Ọmọ yẹn mọ ibi tó pọ̀ sí, ó dẹ̀ mọ ibi tó ṣe kinní sí, tí ọmọ yẹn fi ń sọ fún bàbá ẹ̀ pé sẹ́ nǹkan tí ẹ lè ṣe tó lè mú inú òun dùn ní kí ẹ̀yin àti ìyá mi fẹ́ra yín padà. Mo sọ nǹkan kan, mo ní bàbá Mohbad, ìmọ̀tara ẹni nìkan ni, kò dísòro anybody, because as we speak, ó ti níyàwó. Wọ́n wá ní pé ìyàwó kan tó ti fẹ́ for 20 years kó padà fẹ́ jọ, báwo ni ìyàwó lè yẹn ṣe máa feel? Ǹjẹ́ ó ti ẹ̀ rán ẹ̀ by her pé ìyálé ẹ tó lọ o, ó ti ń padà bọ̀ o? Tó ní ó ní kò ní feelings fún anybody àfi tara ẹ̀. Òun lẹ ṣe rí nínú gbogbo nǹkan tó
So nítorí owó ni bàbá ṣe accept láti fẹ́ ìyá yẹn padà.
Bẹ́ẹ̀ ni, just like nǹkan tí Victor sọ lẹ́ẹ̀kan wípé gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ, it's all about him nìkan, all about him and nǹkan tó lè rí tó máa rí níbẹ̀. Nígbà tí Mohbad kú, tí wọ́n lọ bá nílé, bóyá ọjọ́ kejì là ń sọ yìí o, ọjọ́ yẹn ni ìyàwó ẹ̀ sọ wípé àwọn pásítọ̀ ni wọ́n kọ́ ọrùn Mohbad pé gbà tó da òróró sí lórí tó sí níjọ́ yẹn, ó sọ̀rọ̀ bí wọ́n ṣe ṣe ìkómọ, mọ́ínmọ́ín always, salad always, kinní kan.
Wọ́n da oil sí.
Ní ọjọ́ kejì tí ọmọ ẹ kú, ta ló ń sunkún tó ń wa ẹkún mu? Bàbá Mohbad ò bọ́ síta kó máa gbé rẹ̀ kó sọ wípé òun fẹ́ kọ́ lòun rè ibi tọ́mọ òun wà, káwọn swap position. Tí bàbá Mohbad kan bá rí ikú, ó máa sá. Kò ever sọ wípé ibi tó náà mo fẹ́ mo rántí nǹkan kan kí n tó ṣe rí. Ẹ jẹ́ ká máa wà careful láti máa judge èèyàn. Ṣe rántí ìgbà tí ìyá àdúrà tí wọ́n gbé bàbá Mohbad?
Yes, mọ̀mísí tí wọ́n fọ́ wọn lórí yẹn.
Ṣé ẹ rántí nǹkan tí obìnrin yẹn sọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí nǹkan tó sọ?
Wọ́n ní bàbá ní lọ́wọ́ gan-an ni.
Àdà fún yín. Ó lóun bá ìyá Mohbad sọ̀rọ̀, ó ní bọ̀ tó dàbẹ́ ní pé bàbá náà ní lọ́wọ́, but àwọn èèyàn ti sáré attack woman yẹn. Ṣé ẹ understand?
Ẹ nítorí pé mo ṣe mọ̀ pé tó pé àwọn náà ní ó dà pé àwọn náà ní accident kan.
Ṣé rí, ẹ gbàgbé ẹ pé bóyá torí pé ó ní lọ́wọ́, bóyá torí pé ó ṣe rí.
Èmi ò mọ, mo kàn ń guess ni.
Ṣe mọ̀, ṣe rí, gbà míì wà, ó lè jẹ́ pé ẹni tí ẹ̀ ní nǹkan kan bá pọ̀ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ẹ máa ó máa align pẹ̀lú tiyín.
Bẹ́ẹ̀ ni, ló máa ṣe dáadáa.
Àwọn èèyàn ń sọ lẹ́ǹkan pé èmi náà mi ò lọ sórí platform Yèyé Kúdí mọ́ at some point because she joined them as well. Mo kàn rọra kúrò kàkà tí máa fi nǹkan tó ń ṣe yẹn ò bá tèmi mọ́ ni mo dẹ̀ rọra kúrò ń bẹ̀. But inú mi dùn lálẹ́ pé òun gangan lọ́lọ́run wá túrò láti fi tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yẹn. So ti yẹ nígbà tí woman yẹn sọ̀rọ̀ yẹn pé bàbá yẹn gan náà ní lọ́wọ́, àwò pé kìnnì kan. Now Victor sọ kọkọ mi náà dẹ̀ tún wá fẹ́ ẹ̀kú ẹ̀. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wa ń ṣiṣẹ́ dáadáa ni, a máa mọ ẹni tó pa Mohbad, a máa mọ nǹkan tí bàbá Mohbad mọ̀ ní. Bàbá Mohbad mọ àwọn nǹkan kan tó sì ń keep fún wa tí ò fẹ́ sọ.
Kábíyèsí o.
Mo sì mo ń sọ, gbogbo ẹni ni mo dẹ̀ fi sọ lé ní pé bàbá Mohbad, ẹ̀yin ẹ báyìí o, àtijọ́ wọ ṣòkòtò kan náà, àfi tẹ́ bá bọ́ta, tẹ́ bá sọ gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa ikú ọmọ yẹn.
Bully ọmọ yẹn. Tẹ́ bá sọ gbogbo nǹkan tẹ́ mọ̀ pátá, because báwo ni ọmọ tó jẹ́ olú ọmọ yín ṣe máa kú? Wọ́n pè yín, wọ́n ní kẹ́ padà, wọ́n dẹ̀ ń sọ lórí títì ilẹ̀ wà tó sọ fún yín pé ọmọ yín kú, ẹni ikú owó ló pa á. Ẹ bọ́ síta, ẹ wá sọ ọ̀rọ̀ yẹn. Kí lẹ mean by ikú owó ló pa á? Ẹ wá rí bó ṣe bẹ̀rẹ̀ sí ní shift blame lé àwọn èèyàn lórí. Ẹ wọ́n ẹ̀ bá àwọn ẹ̀, wọ́n wá sọ yẹn di ńlá pé wọ́n gbé iyọ̀ sórí ẹ̀, wọ́n sọ di nǹkan ẹ wọ́n ẹ̀ bá
Wọ́n sọ di nǹkan bàbàrà káwọn tó dé.
Wọ́n sọ di nǹkan bàbàrà. Wọ́n sọ di nǹkan bàbàrà. Ó dẹ̀ ń lọ from one platform to another. Owó, owó nìkan náà. Ṣe rí, kò dá kéèyàn wà kó jẹ́ ọlọ́kànjúwà, kò dá kéèyàn jẹ́ wà kó má kàn kó má kápá. Bàbá mi ní ẹni tí ò bá kápá ọ̀kánjúwà ó ní olè ni.
Ọ̀kánjúà
Tó bá jẹ́ wípé ẹbí yìí wà ní ìṣọ̀kan, tí bàbá yìí kó gbogbo ẹbí ẹ̀ mọ́ra, gbogbo owó tí wọ́n donate fún wọn, tí wọ́n contribute fún wọn yìí, wọ́n máa pín fún wọn ni. Wùmí nìkan kọ́ ló máa kó fún.
Láyé ìgbà tó ní bàbá, tó ní ìyá láyé, tó lẹ́gbọ̀n, tó lábúrò.
Tó lẹ́gbọ́n, Nínú ẹ̀.
Ah, ah, tó nẹ́bí.
Royalty wọn tó bá bá yín fight ẹ̀, òun náà máa nípín nínú ẹ̀. But bàbá náà fẹ́ greed, ó fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ ti tòun nìkan. Tí bàbá, ẹ jẹ́ ń sọ kọ́kọ́ fún yín, tí bàbá bá níwèé ẹ̀, kò ní fẹ́ jẹ́ kí Mohbad bímọ.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣe kọ́kọ́ bàjà nìyẹn pé wáì tó máa ṣe bímọ tó forúkọ ọmọ ẹ̀ sọ. Ṣé bàbá ti mọ̀ pé Mohbad máa ṣíwájú òun kú ni ló ṣe ń sọ yí pé wáì tó fi forúkọ ọmọ sórí ilẹ̀? Ṣó ti mọ̀ pé Mohbad máa ṣíwájú òun kú ni? Ṣé bàbá fẹ́ gba ilẹ̀ yẹn, ó fẹ́ ta ilẹ̀ yẹn kó máa ná owó ẹ̀ ni?
Bàbá fẹ́ náà, wọ́n fẹ́ kí Mohbad ní nǹkan láyé ni. Ó fẹ́ ní farm, ó fẹ́ ní farm.
Bíi kí ni? Ṣé tó bó ṣe forúkọ Liam sí yẹn, ṣé Mohbad kọ́ ló máa ràn rẹ̀ ọ̀ǹtí tí Mohbad tí Liam bá dàgbà? Ṣé Mohbad kò dàgbà tó láti take decision? Mo ń bèrè lọ́wọ́ àwọn kan tó náà wọ́n pè l'Amẹ́ríkà wípé.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Ṣé ẹ lè bá ọmọ yìí 26 years old nínú ẹ̀? Ṣé lè control ẹ̀?
Ah, ariwo yìí pọ̀ o. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ máa sọ tiyín lọ.
Ọmọ 26 years old, ṣe lè control ẹ̀? Ẹ lè control ẹ̀.
No, àwọn kọ́ Osha. No, this is not Aunty TNT. She's asking if this is Yinka TNT.
Now ọ̀rẹ́ yọ̀rẹ́ wọn, African Man TV man, ó kàn déédéé yọdé lójijì ni. Ó ká lára bó ṣe ń pe Wùmí tí Wùmí ò gbago. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bully ọmọ lọ́mọ. Ó intimidate ẹ̀, wọ́n wá sọ pé wọ́n máa fún ní 10 million. Àṣepẹ́ ti ìjọba nǹkan tẹ́jọ́ plan.
Ah, kò dá o, Baba African TV man, kò dá o.
Òun ni mo ṣe ń pariwo wípé Wùmí ò gbọdọ̀ ṣe DNA yẹn through ẹ̀.
Kò dá.
Ó ní ẹ àwọn ní company ní Brussels, àwọn ní company, wọ́n á ṣe ní Brussels, wọ́n á ṣe ní kinní kan. I just want her to come and do it. Àṣé wọ́n ti ní plan, wọ́n máa manipulate result yẹn ni.
Láti lè gbógun ọmọ inú yín. Ah,
Láti lè gbógun ọmọ ní bàbá ti lọ bá, ó ti mọ̀ ó lè.
Bàbá Mohbad kò dá o.
Ó lè ló mẹ́sẹ̀, ó lè tọ̀, wọ́n ti jọ ríra wọn. Ó lè gbé, ó lè gbà ní. Ó lè ńlá ní TV.
African TV man.
Ní bàbá Mohbad. Ó lè international ní TV man, ó lè local, ó lè Èkìtì. Èkìtì eyín tó gbàdúrà pé àwọn Èkìtì, àwọn Èkìtì, eyín ẹ̀yẹn máa ká báyìí, eyín ẹ̀yẹn ó ti ká báyìí, eyín yẹn ti ká, ó ti wọ́ dànù. Mohbad ti gbá yín lẹ́nu. Ẹ̀dẹ̀ ṣìkù tí Mohbad máa gbá lẹ́nu, ó máa gbá yín lójú, ó máa gbá yín létí, etí yín máa di. Kí ló dé? Mi ò rírú eléyìí rí. Àṣẹ pé ó ti ìyẹn tí wàá mo ti tọwọ́ bọ ṣọ̀nà àti lọ́ọ̀yà bàbá Mohbad náà, wọ́n jọ pàdé àpò pọ̀ ní.
Ah!
Lọ́ọ̀yà náà ní pàṣẹ.
Baba lawyer, Baba lawyer, Baba lawyer is not good. Ọmọ inú yín.
Lọ sweat ẹ̀, sweat ọmọ yẹn. Gbogbo interview tọmọ yẹn ṣe, wọ́n ní kí ló máa ń fún ní inspiration. Ó lóun ò ní sùn lóru, tóun bá kàn ti rí orin yẹn, òun máa kọ́. Ọmọ yẹn kọrin nínú ìrora, nínú ìyà ló ń kọrin yẹn.
Kábíyèsí.
Ó amaze gbogbo wealth yẹn lẹ̀ fún ọmọ ẹ̀ bí ipò tí mọ̀ pé òun máa kú. TV African TV olè kan wá dé. Wọ́n ní wọ́n fẹ́ kọ́ monument.
Monument.
Wọ́n ní owó tó fẹ́ fi kọ́ monument, wọ́n á máa ṣe tourism. Orúkọ nìkan ni àwọn Mohbad mú wá. Ìwọ ò ṣe fi orúkọ ẹ sórí monument tó kọ́ kóró kó bóyá wàá rí owó. Ẹ́ bàbá Mohbad dẹ̀ ló dẹ̀.
Dídì mú ogún family ẹ̀, ó dẹ̀ nítorí greed, ó tà á síta, wọ́n wá fún ní peanut.
Bọ́sẹ̀ Chiki, Bọ́sẹ̀ Chiki, Bọ́sẹ̀ Chiki. Can you not open your eyes? Can't you see that they want to dupe this family? Can't you see that they want the Mohbad's legacy to just go in vain? Can't you open your eyes? Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ dẹ̀ jẹ́ kó máa tọ̀ yín jẹ.
Ẹ fi wọ́n sílẹ̀.
Ah ah.
Ṣé mọ̀ pé mo sọ fún yín pé mo gbọ́ nǹkan kan, nǹkan tó ṣe ní kó bọ́ síta, tó ṣe ní kó bọ́ síta kó tó sọ pé òun ò rán anybody iṣẹ́ láti wá bá òun sìnkú ọmọ. Ṣé mọ̀ pé àwọn Ìyábọ̀, wọ́n ti ṣe preparation?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dáwó fún burial. Mo ní mo gbọ́ lórí platform kan sẹ́ẹ̀ tí wọ́n sọ wípé kí wọ́n gbogbo owó yẹn o, kí wọ́n má lọ sìnkú yẹn, kí wọ́n jẹ́ kí wọ́n lọ sìnkú yẹn sí orí ilẹ̀ yẹn, kí wọ́n kówó yẹn fún bàbá Mohbad kó fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ lè imagine, èmi ò gbọ́rú ẹ̀ nílé ayé yìí. Now African TV tẹ́jíjọ ọjọ́ rẹ̀, ó ti pe bàbá Mohbad gàdàgbàdàgbàdà, ló sọ fún wa, ó ní bàbá Mohbad greedy, ó ní ó ń gba owó káàkiri. Ó ní ó sọ fáwọn ọkọ̀, bẹ́ẹ̀ ni ó lọ sọ fáwọn ọkọ̀ pé ìṣèbẹ́yìn wá láti Amẹ́ríkà, a rí nǹkan tẹ mú wá, àwọn tó dé láti Brussels, wọn ò mú nǹkan kan wá. Òun ló ń bá wí yẹn. Bẹ́ẹ̀ ni, ó ní bully ní bàbá Mohbad, ó ní domestic abuse, gbogbo ẹ̀ ló sọ lé.
Ah! Ẹ jẹ́ ẹ tún sọ kí lẹ ló sọ pé kí lẹ ló ṣe bàbá Mohbad?
Ó ní greedy, ó ní bàbá Mohbad greedy, ó ní bully dẹ̀ ni, ó ní domestic abuse, ó ní gbogbo ẹ̀ ló wà lọ́wọ́
Ó kí pé domestic abuser ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. So nísìnyí, àwọn nǹkan tí bàbá Mohbad ṣe fún ìyá Mohbad.
Àṣírí tuntun.
Àṣírí ti tú. Mo wá díà, mo díà gbogbo àwọn platform pátá tó náà wọ́n support bàbá Mohbad. Mo díà yín tí ẹ̀ bá bọ̀tà kẹ́ treat gbogbo, kẹ́ treat topic yìí ní ọ̀la. Ọlọ́run, gbogbo Mohbad máa fi ẹgbàá lé gbogbo yín ni.
Ṣé wọ́n máa nà wọ́n dúró, máa nà wọ́n látọjú
Wọ́n máa gbogbo yín ní ẹgbàá tẹ́ máa tọ̀ sára.
Ah!
Àdúrà mi nìyẹn tẹ́lẹ̀ náà pé kí Mohbad, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn until gbogbo àti Kẹ́mi náà, ẹ sọ fún àǹtí yín náà kóun náà má tí ì fẹ̀dọ̀ lórí òró.
Àǹtí mi Kẹ́mi.
Kó má tí ì fẹ̀dọ̀ lórí
Àǹtí Kẹ́mi. Ah!
Àṣírí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní tú.
Àǹtí mi. Àǹtí mi.
Ẹ ọmọ ẹ kú, o ò rí, kò síbi kankan bí ò rí bí tó ti wà. Ẹ tún wo, wọ́n tún bẹ̀rẹ̀ lórí àdúrà, wọ́n tún bẹ̀rẹ̀ lórí ànádá ọmọ ẹ. Ọdún á ní bàbá Mohbad sọ lórí kí ó lóun ò ní nọ́mbà àdúrà lọ́wọ́. Òun ò ní nọ́mbà àdúrà lọ́wọ́.
Kábíyèsí.
Ẹ dẹ̀ kọjú sí ọmọ ọlọ́mọ, ọmọ 24 years old, ẹ dẹ̀ gbógun tì í, ẹ dẹ̀ gbógun tì í pẹ̀lú ọmọ ọwọ́, ẹ dẹ̀ gbógun tì í. Bàbá Mohbad dẹ̀ confirm wípé òun mọ̀ pé ọmọ òun, òun mọ̀ pé ọmọ òun ló ní Liam, but nítorí pé gbogbo àwọn èèyàn ń pariwo DNA lòun ṣe ní kó lọ ṣe DNA.
Ẹ wá hold on now, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé wọn bàbá confess fún èèyàn kan pé òun mọ̀ pé ọmọ òun ló ní Liam, òun ló ní Liam now? To buttress what we have said now, to buttress the fact that Baba knows about it, nítorí pé bàbá ti lọ sign ní, wọn ò dẹ̀ fẹ́ kí ọmọ jẹ́ ti Mohbad, pé káwọn lè gba gbogbo ogún Mohbad.
Àwọn lè gba gbogbo Bẹ́ẹ̀ni. Now ẹ jọ̀ọ́, tí Wùnmí bá ń gbọ́ àbí anybody tó bá close mọ́ Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Wùnmí. Wùnmí ló ní right láti take over. Ẹ kó sọ fún àwọn tó àwọn Ìyábọ̀ pé òun fẹ́ àwọn Ìyábọ̀ kó bá òun sin òkú ọkọ òun. Wùnmí ló ní right láti sin ọkọ ẹ̀.
Ẹ tún sọ mà, Wunmi has absolute right to bury her husband. What did you say, ma?
100%. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ní contact Wùnmí, ẹ bá wa sọ fún tó bá ti ready báyìí. Bàbá èyí tí bàbá sọ pé òun lòun lọmọ òun, Alọ́ba ló ń jẹ́, no, ọmọ ẹ ti kúrò lọ́dọ̀ yọ tí ó ti lọ fẹ́ ìyàwó. Wùnmí ló ní right lórí òkú ọkọ ẹ̀ on behalf of her daughter, of her son. Kó take up, kó dìde, kóun náà ṣara gírí, kó make sure pé ibi tó befit ọkọ òun ni kí wọ́n sin sí.
So,
Kó lọ́wọ́ bàbá Mohbad láwo.
Kọ́là wa, ṣe ti gbọ́? Kọ́là wa, kí lẹ sọ? Ẹ tún sọ pé Wunmi has the legal right to bury her husband because she was married, she's happily married to him in the customary law.
Yes, ó dẹ̀ bí ọmọ fún. Wùnmí ní right láti sọ yí pé òun lòún fẹ́ sí ọkọ òun, ibi báyìí lòún fẹ́ kọ́ sí ọkọ òun sí, àwọn báyìí lòún fẹ́ kọ́ bá òun sí ọkọ òun.
Ẹ má bínú,
Wùnmí ló ní right ẹ̀. Ẹ ṣe.
Ok ma, kọ́là mi tí wọ́n ti ń pè látẹ̀kọ́. Hello ma, ẹ má bínú. Hello.
Hello.
Hello caller, go on.
Ẹ kálẹ́ máa, ẹ àǹtí.
Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Yes, ma'am.
Ọ̀rọ̀ bàbá Mohbad yóò tó sí lẹ́nu, ó buyọ̀ sí. Òun ni ká máa sọ. Because ọmọ lámọ̀ kó máa ń jogún bàbá. Kò ń ṣe bàbá ló ń jogún ọmọ.
Kì í ṣe bàbá ló ń jogún ọmọ.
I'm sorry to say this.
Mi ì fẹ́ mention orúkọ anybody. Àwọn oní blog analysis onísọlẹ́nu, they just come online, start bashing that poor girl. Kódà gbogbo alábímọ. Ẹni tó bá dẹ̀ gbàdúrà pé nǹkan tó ṣe Wùnmí àti Mohbad kó ṣe irú ẹ̀ sọmọ òun, kó bọ́ta kó sọ. Nísìnyí bàbá Africa Magic kó bọ́ta kó sọ ọ̀rọ̀ tí etí ò tiẹ̀ ṣe máa gbọ́. Gbogbo àwọn tó ti sọ̀rọ̀, ṣé wọ́n lè wá sí kó a máa ké ebi wọn jẹ? Ṣé wọ́n lè wá kó máa kó ebi wọn jẹ?
Possible.
Gbogbo alágbàdúrà pé káwọn ọmọ rere gbẹ̀yìn wa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín wá kú, ọmọ bàbá yìí wá kú, ó wá ń lọ from one blogger to another, from one blogger to another, ó wá lọ make ara ẹ jẹ́ victim. Àná àwọn èèyàn dẹ̀ wá tí wọn ò bẹ̀rù Ọlọ́run, wọ́n wá online, wọ́n ń gbé Wùnmí ṣépè, wọ́n ń gbé Liam ṣépè. Bàbá yóò dẹ̀ sọ̀rọ̀ to the extent Bukky came out. Ọmọ tó bínú ara ẹ, Bukky bọ́ síta, ó ń ṣẹ́ ìpè, ó ní bàbá sọ pé òun wish kó jẹ́ pé ọmọ àdúrà gangan ló kú tí ò ń ṣe Mohbad. Orin tó bá fún sí fèrè ló ń fún síta. Nǹkan tí bàbá sọ fún Bukky ni Bukky sọ síta. Ó bá bàbá jíṣẹ́ bàbá ni. Ó bá bàbá jíṣẹ́ ẹ̀ ni. Because wọ́n ní obìnrin tá a bá fẹ́ràn lọ́mọ ẹ̀ ń yàn. Bàbá ò like ìyá Mohbad. Bàbá ò like ìyá Mohbad. Nígbà tí wọ́n níyàn bí ọmọ 11, ṣé Mohbad nìkan ni ó ní lòun ló gbàdúrà pé kò ní láárí nìkan níbo ló fa àwọn ọmọ 10 tó kù sí? Ṣé rí táwọn èèyàn bá bọ̀tà tí wọ́n bá ń sọ̀rọ̀, máa ń wò wọ́n pé àfẹn tí ò bá tí go to experience Wùnmí yìí rí ló máa bọ́ta wá sọ̀rọ̀. Èmi tí mo sọ̀rọ̀, I've passed through it in a different way. Ó kàn yẹ pé èmi kàn wà alive, ọkọ mi wà alive, kí èmi lè give testimony tèmi ni. Ọkọ mi ṣe sick lọ́dún náà nìyẹn, táwọn ẹbí ẹni tẹ́ni tí ń bá ṣe ìwọ ló wọ́n ṣe kinní kan, marriage of over 20 years. So tó yẹ pé nǹkan ṣe lóde ọ̀tẹ̀ ìgbà yẹn, ṣé wọ́n máa ka ọyọ ọdún tá a ti wà pọ̀ mọ́? Wọn ò ní kà á. Wọ́n ní torí ogún ló ṣe ṣe kinní kan fọ́kọ ẹ̀, torí kinní kan ló ṣe ṣe kinní fọ́kọ ẹ̀. Bàbá ò dáa. Àwọn tó dẹ̀ ń bá bàbá tó ń bá bàbá anámọ̀ràn yìí, wọn ò nífẹ̀ẹ́ bàbá. Ìgbà wo lọmọ ẹ kú tó ti ń sign contract just to earn money out of your son's death? Who does that? Bàbá gidi wo ló ń ṣe rẹ̀? Abiyamọ gidi wo ló ń ṣe rẹ̀? Ìwọ tó pé rẹ lábíamọ, abíagbá ni bàbá, kò ń ṣe abiyamọ. Mo ń sọ fún yàn kan jọkàn, mo ní gbogbo yín sọ pé ìyá Mohbad ọdẹ ní kò sọ̀rọ̀. Mo ní if this woman should come out and start talking, nǹkan tá a fẹ́ gbọ́ là nǹkan tá a bá gbọ́, ilẹ̀ á bàjẹ́. Woman yìí, ó ń respect ọmọ ẹ̀ ni. Òun ṣe pé ó ń respect bàbá, ó ń respect ọmọ yẹn ni. That's how to show that ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Tí ìyá yìí ò bá dáa, báwo lọmọ ẹ ṣe fẹ́ gbé padà wá sínú ayé ẹ̀? Kò ní gbà padà náà. Abiyamọ gidi ni. Tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ investigate nǹkan tó lé woman yìí kúrò nílé ọkọ, bàbá yìí ló ṣe ìtọ́jú ń bẹ̀. Ó fẹ́ kìíní kò dáa, ó fẹ́ kejì kò dáa, ó fẹ́ kẹta kò dáa. Ṣé kò tó bá wò pé bàbá yìí ló kọ́ ló mò ń gbà ládùúrà.
Ẹ hold on.
Gbogbo ẹni tó bá
Ẹ yẹ ẹ máa sọ̀rọ̀ lọ.
Mò ń gbà ládùúrà gbogbo ẹni tó bá ní Wùnmí lára, tó ń gbé, tó ń ṣépè fọmọ yẹn, bí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ táwọn náà bá bí lágbára Ọlọ́run. Bó ṣe rí kórí fún un ló ṣe máa rí fún àwọn ọmọ Jésù.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma. Hello ma, ẹ go ahead. Ẹ ṣé ma.
Ẹ jẹ́ kí n ṣe gan.
Ẹ ṣé gan. Ẹ go ahead ma. Ẹ go ahead ma.
Ẹ ṣé gan.
Ah, okay, go ahead.
Yes ma.
Okay. I'm calling from Nigeria this time.
Yes ma.
Mo sọ nǹkan kan fún yín níjọ́sí lórí bàbá yìí láti day one, 10 days tọmọ yẹn ti kú, mo ló yọ sí mi, ó ní don't trust him. I said it to you.
You said it.
Mo wò ó lénìí, mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá yìí. Ẹ wo nǹkan kan ni mo fẹ́ túwé sọ. Ṣé gẹ̀ẹ́tì ẹ̀?
Yes ma.
Ẹ wo Liam dáadáa, ẹ rí i pé face ti ìyá ẹ̀ ló mú. Ṣé Sam Larry apárí ni Sam Larry náà? Irú ọmọ yẹn kún ni délẹ̀.
Apárí ni Sam Larry.
He said that is the o apárí ni Sam Larry náà. Ṣọmọ yẹn parí ni? Ẹ rí irun ẹ̀ bó ṣe kún ni.
Fine boy.
Ẹ jẹ́ kọ́mọ yẹn gbé ìyá ẹ̀ kó gbé sẹ́gbẹ̀ẹ́ ojú ẹ̀ báyìí. Ẹ rí i pé ìyá ẹ̀ ló jọ, òun ló fi gbogbo nǹkan jọ. Apárí ni Sam náà. Apárí ni Larry.
Ga o.
Tọmọ yẹn ò parí náà.
Kò parí.
Ẹdẹ wọ́n dẹ̀ sọ orí ọmọ ọlọ́mọ kodò. Ẹ̀jẹ̀ ọ̀run á dẹ̀ da fún gbogbo wọn. Gbogbo bá ṣe ṣe. Mohbad, only the only thing I have is that my son.
10 days tó kú ló ti sọ fún mi. I don't have any doubt. Kọ́ ló ṣe dí tó tún ní ẹ mẹ́wàá, kó tún ní ẹ mẹ́wàá, kó wọn ò lè débi kankan. Olójú kòkòrò ni bàbá, olójú kòkòrò, olójú kòkòrò ni bàbá, olójú kòkòrò. Àkàkà kéku má jẹ sèse ló fọmọ yẹn ṣe. Bàbá yẹn ò sunkún ọjọ́ kan báyìí. Ní gbogbo ọ̀rọ̀ láti day one, ọ̀rọ̀ property yìí náà ló bẹ̀rẹ̀.
Ẹ hold on, ẹ hold on. Ẹ̀yin hold on.
Orí property yìí náà ló yìí wà o. Orí ẹ̀ ló yìí wà o.
All right, ma.
Ẹ wo nǹkan tó ń ṣe kiri.
Ẹ ṣé gan. Ìwà yẹn ò dáa.
Wọ́n ní kó dúró, kó dákẹ́, kò tiẹ̀ dákẹ́ rárá. Ó tún lọ kiri, ó tún ì máa ṣe interview. Gbogbo èèyàn ti wá sá fún wọn ti mọ̀. Ó dìgbà tó bá ṣe àṣejù, àṣetẹ́ pátápátá, kí Ọlọ́run dẹ̀ máa tú àṣírí ẹ̀.
Okay, ma. Ẹ ṣé gan.
Torí òun náà gbowó, ó gbowó ọmọ, ó gbowó kú ọmọ yẹn.
Wọ́n tiẹ̀ ti sign, wọ́n ti sign, wọ́n ti sign ọmọ wọn.
Gbowó kú ọmọ yẹn.
Kò dáa, ìyẹn ò dáa. Ẹ ló kọ́là, ẹ̀yin ẹ máa sọ ti yín.
Hello, ma.
Yes ma, ẹ kalẹ́ ma.
Afẹ́báyídá. It's
Ẹ bá wa dá sí ẹ jọ̀ọ́. Kí lẹ feel? Ṣó dàbí daddy ṣe lọ sign tí wọn ò mú ìyàwó ọmọ wọn síbẹ̀, ìyàwó ọmọ wọn tó kàwé, tó mọ gbogbo ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i.
Even ọ̀rọ̀ yẹn gan ju ọwọ́ Wùmí lọ. Man African TV yẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó máa ṣẹlẹ̀ sí. Because I don't know why he wants to take, this man is an illiterate. We all know that, right? And ó tún dàbí pé ẹbí wọn, wọn ò ní, wọn ò láwọn family tó yẹ kó lè bá wọn sọ̀rọ̀ pé, "You know what, ẹ̀gbọ́n mi, this is what to do, this is not what to do."
Take advantage.
Bàbá Mohbad ó ṣe mistake. I understand. Bàbá Mohbad fẹ́ sin ọmọ ẹ̀ síbi tí ó fẹ́ kó yẹ pé ó máa ní orúkọ pé, okay, this is the place, bóyá ó fẹ́ ibi tó ní ilẹ̀ yẹn, bóyá orí church lòun fẹ́ kọ́ síbẹ̀ or whatever. I understand where he's driving at. But nǹkan tí first and foremost tí mo fẹ́ sọ, caller tó kọ́kọ́ pè, wọ́n ti fẹ́ sọ ọ̀rọ̀ Mohbad, wọ́n ti fẹ́ sọ di ọ̀rọ̀ Facebook saga or not. Please do not allow it on your platform. That's why most of us come here to watch you.
No, nobody comes here to do that.
It is not done.
No, no, never.
Because I heard them venting over here.
God
I have been here for a while. Ẹ mọ̀ pé mi máa sọ òótọ́ ọ̀rọ̀. I'm not gonna sugarcoat nothing. Right? Kọ́ máa sọ the saga ground.
No, God forbid.
Mohbad's death shouldn't be saga. It is not right.
God forbid.
Kò sí òbí tó gbàdúrà irú ẹ̀ nílé ayé yìí. So, wọ́n caller tó pè wọlé sọ pé wọ́n embalm ẹ̀, wọ́n tún wá ń blame ẹni tó embalm ẹ̀. Aunty, it's all shade wrong. Pé Mohbad kú, ìyá ẹ̀ ò tí ì rí mọ̀, bàbá ẹ̀ ò tí ì mọ̀, ta ló ń embalm ẹ̀?
Àbúrò màmá ẹ̀ ló embalm ẹ̀. So ẹbí ẹ̀ náà yìí ni.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Hey, but whose fault is that? Is that Wumi's fault? Is that Wumi's fault? That one is the oldest among them.
I know, bẹ́ẹ̀ kò ní right, àwọn àgbàlagbà ò tí ì jókòó. When I lost my mom, we wouldn't say because we're doing well or whatever. A sì gbàmọ̀ràn lọ́wọ́ àwọn àgbàlagbà bí wọn ó tiẹ̀ jẹ́ pé wọn ò ní fojú rí. Ìyẹn knockout ẹyọ kan ni. Wọn ò ń ṣe bẹ́ẹ̀. Bóyá nídìílé títí wọn o, wọ́n ń ṣe bẹ́ẹ̀. But mo mọ̀ wípé 80% ìdílé ní Nàìjíríà, wọn ò kì í ṣe bẹ́ẹ̀. My dad was away when my mom died. We were away when my mom died. But I need láti tún gbé àwọn àgbàlagbà lọ sọ fún àwọn àgbàlagbà pé ìkan báyìí ṣẹlẹ̀, báwa ṣe
Okay, but ma, what do you think they would have used to kí lẹ máa ń pè ná, to preserve his body before kí bàbá ẹ̀ tó dé?
But they said they took him to mortuary. They refused.
No, before taking him to the mortuary, ma. No, listen, ma. Before taking him to the mortuary, they had called the father and mother to be on. Àbí mà now.
Tó kù bá fresh kò yẹ kó aunty, èmi ni mo pè wọlé ní the other day, ṣe rántí?
Mi ìrántí, èmi ìmọ̀ bí
Tí òkú bá fresh, ní Yankee táwa ń gbé, tó kù bá kú 24 hours or within 8 hours, kò tí lè wú bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ ipò tọ̀rọ̀ ló ń sọ fún wa.
Okay, so ẹ̀yin believe pé bóyá ó ti kú tipẹ́, ẹ̀yin náà bóyá ẹ believe pé ó ti kú láti jọ
Yes, for them láti embalm ẹ̀.
Okay, bóyá ó ti kú láti jọ Sunday.
Remember when my mom died?
Ẹ ní sùúrù, ṣé pé bóyá ó ti kú láti jọ Sunday yẹn àbí Monday?
Yeah, kò possible kéèyàn kú within 6 hours kó ti máa wú. That's a lie. It's a chronic lie.
No, wọn tí ló ti wú, wọ́n sáré gbé nǹkan sí immediately lọ ti preserve ẹ̀.
Kò tí Wọ́n ti ẹ̀ embalm ẹ̀, wọ́n ti ẹ̀ embalm ẹ̀. Nǹkan kò tí lè ṣe for that 6 hours tó máa
Okay, bóyá máa fresh gan kí bàbá ẹ̀ tó dé.
So wọ́n ṣe máa wá sọ wípé Bàbá ẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán ná. Ẹ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán ná. Oh, wọ́n ti cut wọn. Àní ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán. Ó yá, ẹ yẹ máa sọ̀rọ̀ lọ, mummy. Ẹ má bínú, mo ti pa wọ́n.
Kò jẹ́ kí bàbá ẹ̀ fojú. Okay, for instance, táwọn èèyàn bá kú lọ́sibítù, kò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń gbé wọn lọ sí ẹ ẹ ẹ wọ́n máa báwọn ṣe sọ o, àwọn tó wà ń bẹ̀, kò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ló wọ́n ń gbé wọn lọ sí mọ́tò.
But auntie, can we tackle this issue at hand now?
Okay, let's move past that. Ìkan tí bàbá kí lorúkọ ẹ̀, African TV ṣe fún bàbá Mohbad yẹn, it's extremely wrong.
Bàbá Mohbad.
I heard the contact, the council.
God bless you.
which is, yeah, it's extremely wrong, extremely wrong. Tí bàbá Mohbad bá ti sọ pé òun ò sí ọmọ òun sí vault tán láwọn.
Àníkẹ́, ẹ kán sọ̀rọ̀ tán, ẹ má bínú, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ kán sọ̀rọ̀ tán. We all learn, we learn on this platform. Every no nothing to be taken away.
Ká má kan máa yìí lórí igi, because Wùmí náà, àwọn family ẹ̀ náà, ọ̀rọ̀ yìí ti wọ́ wá kí Mohbad tó kú, àǹtí.
Ẹ ok, kí lẹ ló ṣe àwọn family ẹ̀?
Àwọn family Wùmí náà ní blame lára. Let's call a spade a spade.
Of course, we have always called it a spade.
Yìí bí ẹ pé ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe this. They all have their blames. They should cut it out. Ẹlòmíì, ìyà tó ti jẹ nílé ọkọ, òun ló fi kan mọ́ ìdí ló fi ń fi kanra mọ́ bàbá Mohbad. Bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ yìí, ó need láti béèrè questions. Kí ló ṣe é?
Ma.
You need to ask.
But he wants to ask, but can you imagine? Excuse me, ma'am, mommy me, alone, God bless you for calling in. I really appreciate. But you're asking for justice for your son. But you are talking about money. Do you know what this African man said about that man? Ó ní wọn àwọn ń gbé wọn káàkiri láti máa lọ tọrọ owó. No, apart from African man, tí bàbá Mohbad náà, tí bàbá Mohbad náà bá rìnrìn yẹn, wọn ò ní rí wọn mú.
Even the so-called lawyers that is working for him. I'm on Nigeria will be Nigeria any day, anytime. I'm sorry for the people that live in Nigeria. That country is messed up. You can never trust nobody. Lọ́yà tó lóun mọ Mohbad nígbà àwọn ọlọ́jọ́ kan lé ẹ̀, ó dẹ̀ ka gbogbo documentations yẹn, ó dẹ̀ ní kí bàbá Mohbad sign. Come on.
So kí ló dé tí bàbá Mohbad ò jẹ́ kó sin ọmọ òun kó tó bẹ̀rẹ̀ sí lọ ṣe gbogbo nǹkan tá à ń sọ yìí, àǹtí? Can you know? No, listen now, have you seen why they are asking for DNA test for this girl? Because they want her out of the way.
See, let me tell you, me and you, I'm not supporting Baba Mohbad. Me and you, wọ́n ṣe plan ẹ̀. Bóyá ìsìn ló fẹ́ ṣe o, or after ni o, I don't know. Mi ò support Baba Mohbad. What he did was, when I heard it, ó wà annoying.
Ó tiẹ̀ máa dùn gbogbo ẹ̀yin supporters wọn, ó máa dùn yín gan ni, ó máa dùn yín gan ni. Ẹ rò pé ah, bàbá yìí dẹ̀ bọ̀ wá lójú jẹ́, ah ah, kò dáa.
Wọ́n ti sọ ọ́ fún bàbá Mohbad, ṣé mo pé wọ́n ní right láti má sọ fún anybody. Wọ́n ní right láti má sọ fún anybody.
Hello, caller.
Please stay on the line if you
Ta ló ń stay on the line yẹn? Pé kẹtù ẹ tún ṣe. Ok, ẹ jẹ́ kí n pe àwọn Mummy.
Ìjà má gòrà wa o.
Ah, ok, mummy yìí wà online. Kí ni yín dẹ̀ já tẹ́lẹ̀ ni?
Okay, let me go then. Let's
No, ẹ ní finish. Ṣé ti sọ̀rọ̀ tán? Ṣé ti sọ̀rọ̀? Ẹ̀ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù.
Àmín.
Ok, ah, ẹ̀ríkà àwọn caller míì ni wọ́n ti já yín. Ah, ẹ mummy yẹ̀yẹ́ ní sùúrù, mummy yẹ̀yẹ́ ní sùúrù, mummy yẹ̀yẹ́ ní sùúrù, kẹ̀mà ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí ó yà yẹn sọ̀rọ̀. Go on, ma.
Hello, ma.
Yes, go on.
Ok, ẹ jẹ́ kí n mọ̀ tó bá ti ṣe tán.
Okay, yeah, go on.
Hello, good evening, ma.
Ṣé mo lè sọ̀rọ̀ sí ma?
Good evening, ma. No, ẹ̀yẹ dúró, ẹ ní sùúrù.
Yes, so I just, yeah,
Oh, yeah.
Oh, okay, sorry.
The woman that just spoke now, she said, why was Mohbad embalmed? I don't think she said that the body can live for 24 hours and nothing will happen. That's not correct. The reason why they embalmed him is because he could become stiff and they won't be able to put him anywhere.
Please, can you come again, ma, so that we are all learning on this platform? Go on, ma.
I said The body, the reason why they embalmed him is not because it will swell up or anything. It's because the body will get stiff and they won't be able to bend him or do anything with him. That is why they did that local embalming for him, just to keep him flexible. So it's not about he died before or he has died so many days or no, it is not. That is that. Then Baba Mohbad, if you remember something I said here, that this man will end up
Mummy, wọ́n ní kẹ́ tú kinní yẹn sọ ní Yorùbá. Àwọn màmá wa kan wà ń bí báyìí.
I don't understand Yoruba well well.
Okay. She doesn't understand Yoruba. Go on, go on, go on, ma. Go on.
Yes, ma. Yes. So you remember I said it on this your platform that Baba Mohbad will end up in shame. And it's beginning to happen. Because that man, not one day has he ever said, "Justice for my son." He is focusing on Wunmi because he want to disinherit Liam. Because he felt that he raised Mohbad, he did this, he did that. That is his son. He doesn't. That is what he owes his son. His son owes him nothing. His son owes him nothing because the son did never ask to be born. That Baba, if you look at that Baba critically, he doesn't. I don't think he's feeling the death of his son. I don't. If you look at him, even when he was on the Oriyomi talking, even all those things like he's like crying, he's fake. Oh.
Baba did like this. Baba did like this.
He did like this, as if he's crying. He's not crying anything.
Baba was trying to cry.
And Oriyomi himself had already taken side. If you listen to his line of questioning, he was already even indirectly attacking Wunmi. Indirectly on that platform that day. So Baba Mohbad, you see, the African man, when I was telling some people that it's a business venture, they say no, it's helping him. Sure, the whole thing is coming out now.
Thank you.
It's coming. So they are instigating, they want to even go and instigate Prime Boy in the, where they call it, in the prison or wherever they kept him. They want to go and, they are planning or they have already done it, to go and tell him to turn everything on Wunmi. To turn everything on Wunmi. I even heard Baba has gone to take, gone to, he was lying on the television the other day that he has never been to Mohbad house. They say he took all his chains.
That's why we don't know about that. That's an allegation that we don't want to hold on to. They said he has packed all Mohbad's chairs, couch in the house, so we don't know about that. So let's just say it's an allegation.
Yes. Okay. Yeah, it's an allegation now. We don't, but that is, but I won't take it past that, Baba. He can do it. He can do it because he's doing a lot of things that no father would do. No father. You lost a 26-year-old child and you are running up and down.
Okay.
Saying rubbish. Eh? He has never even attacked what
Yes, have you finished, ma? So that any other person can, yes. Go on, ma.
Okay.
Yeah, all right. Okay. Mommy that's online that is waiting, go on.
Oh, thank you so much, my Shima.
Yes. Yes, ma'am.
I'm so sorry. I'm not the type that usually tí máa gbọ́ opinion èèyàn, máa try láti counter it. I mean, with due respect to the lady that called in before your last caller, tó ń sọ̀rọ̀ nípa embalmment. Ṣé that was just the local one? It's nothing. Kò lè pín ìrò pé bóyá ló lè preserve body yẹn for more than some hours.
Few hours.
Ó tẹ̀lé má tó a whole day. Ṣé nǹkan tí mo sọ yẹn yín?
Yes, ma'am.
And I guess it could have been that someone advised them to do that. Because ṣẹ́rí tí òkú bá kú nígbà míì, yeah, the preservation of the body depends on oògùn tí ẹni yẹn ń lò, lifestyle ẹni náà, weather. Ṣé nǹkan tí mo sọ yẹn yín?
Yes,
Ibi tó gbé òkú sí lẹ́yìn ìgbà tó kú. Ṣé I understand?
Yes, ma'am.
Hello?
Yeah, go on, ma. We are listening to you.
Oh yes, sorry, ma'am. I wasn't sure. So, ká má sọ pé ká yé distract ara wa. We've distracted ourselves enough. And we've actually moved away from the main issue here. The main issue on ground, yeah, is justice for Mohbad in finding out what actually killed him.
That guy.
And apart from that, I think the justice most of us, I mean, was craving from the onset was due to the videos we saw of how he was maltreated, how he was bullied.
Videos.
Ṣé nǹkan tí mo sọ yé yín?
Yes, ma'am.
It wasn't justice for him being embalmed or justice for him not buying dad a car or justice. No. All of that is just distraction. And another thing tí mo rí ni wípé ṣẹ́rí, they've seen Baba, yes, as the weakest link. And wọ́n ń mú bàbá, nǹkan tó wà lára bàbá, nǹkan tó wà lára ẹ̀ lọ fi ṣe ojú kòkòrò. And that bitterness in him, tí bàbá ò overlook, tí wọ́n fẹ́, Ọlọ́run ò ní jẹ́ ká ṣiṣẹ́ Dànù lórí àwọn ọmọ wa. Tí wọ́n jẹ́ káwọn èèyàn máa tì wọ́n káàkiri.
Àmín Jésù.
Because I remember the very first interview Baba gave was on the day ọjọ́ tó sin Mohbad. It was one guy, bọ̀bọ́ yẹn máa ń wọ bíi camo báyìí, ó máa ń ṣe bíi, I don't know if mo mọ̀ bóyá mi ni or ẹni mi mọ̀, but ó máa ń ṣe skit lórí Facebook. When the guy approached him and was asking some questions, Baba dáhùn pé ah, òun ò lè dá ọmọ òun ṣẹ̀ṣẹ̀ kú ni. He was only able to say, "Oh, he's my best friend." And I thought to myself, look, that's the best answer to give because ó ṣẹ̀ṣẹ̀ fresh, ọmọ ṣẹ̀ṣẹ̀ kú ni. Later, a bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi interview. Bàbá náà dẹ̀ confirm pé ẹ máa gbọ́, bàbá ní wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé Ẹ wá mú ìtí ọmọ yín.
Ó fẹ́ ju ọmọ nù. Ó fẹ́ ju ọmọ sómi.
Ẹni kó tó kú, ṣé ìwé kó tó kú ni? Ẹni ó gbé ó fa ọmọ ẹ̀ lé yín lọ́wọ́.
3 days before he died. 3 days.
Ẹ jókòó, ẹ jókòó kẹ wò wípé ah, ọmọdé yìí, ṣé ó ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni? Kò ń ṣe ọmọ, kò ń ṣe pé wọ́n ṣe ẹsẹ̀, kò ń ṣe pé ọmọ pé ẹsẹ̀ṣẹ̀ bí tó jẹ́ a day old or something, or ẹsẹ̀ṣẹ̀ rí for the first time.
Ẹsẹ̀ ń débẹ̀.
Ó gbé ọmọ yẹn lé yín lọ, ó lọ́wọ́. Òun ló bí o, òun kọ́ ló bí o. Ṣé rí nǹkan tọ́mọ yẹn ṣe lásán, ó ti fa Liam lé yín lọ́wọ́.
Kábíyèsí o.
Kò wá sí nǹkan náà tẹ́ anybody lè sọ. Tẹ bá tẹ wá fẹ́ ṣe DNA o, tẹ ń doubt, ó ní àwọn kọ̀ọ̀kan tẹ ń gbọ́. Àgbàlagbà, ẹ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ láàárín family yín. Ṣóyè yín mà? Ẹ ní jáde káwọn èèyàn máa sọ léyìí, kẹ bọ́ síta, káwọn tó ń sọ pé àwọn support yín, kó máa ṣe ìpè fún grandchild yín, kó máa ṣe ìpè fún àwọn ọmọ yín. Èmi kàn feel wípé àwọn African TV gbogbo wọn, listen, from the onset I was expecting it. Èmi ti ẹ̀ feel pé bóyá wọ́n kó bàbá láyà jẹ ní at some point, wípé bàbá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣóyè yín? Mi sọ pé bàbá mọ nǹkan tó pa ọmọ yẹn lọ́jọ́ yẹn, but bàbá is very much aware of all other báwo mo ṣe lè sọ, all other issues. So you understand?
Yes, sir.
Surrounding that boy being bullied and being maltreated and all of that, all the threats. He was very much aware of it. And èmi torí I came across a video, mi fẹ́ dárúkọ àwọn tó àwọn record label. Ìgbà tí ọmọ yẹn jáde ńgbà kan tó ní à báyìí ló ṣe ṣe fóun, báyìí ló ṣe ṣe fóun. Ìyẹn jáde, ah, ó ní problem, ó ní àwọn family ẹ̀ dẹ̀ ní problem ẹ̀. Ó lóun dẹ̀ ti sọ fún pé táwọn family ẹ̀ bá ń yọ lẹ́nu, kó máa padà bọ̀, kó máa padà bọ̀, kó máa padà bọ̀. So wọ́n ti mọ̀ wípé family ẹ̀ gan ò gádà. Bàbá dẹ̀ ní olórí ìdílé yẹn. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé Wùmí jẹ́ ọmọ tó lè bá sọ̀rọ̀, tó lè gbọ́ ni. Tó bá jẹ́rú èèyàn láti bàjẹ́ tipẹ́ o, because gbogbo ìtọ́ ń sọ yẹn máa ti jáde òru ọjọ́ kan tí everybody ti sùn ni mo máa ṣe show fúnra mi. Mo dẹ̀ by the time everybody bá máa jí lọ́ máa rí fídíò yẹn, because mo máa ń jókòó nígbà mi, máa wò pé báwo lọmọ yẹn ṣe ń feel. Ẹ ṣáà ní ìgbà tó ń ọmọ tó sì Ọmọ gbogbo wa láti go through ẹ̀rí àmọ̀ bó ṣe rí lára.
Tó ń breastfeed.
Báwo lọmọ yẹn ṣe feel? Àwa tá a wá jẹ́ òbí, èmi ò sọ pé ká fọwọ́ bo nǹkan búburú mọ́lẹ̀ ọ̀, nǹkan tí mo sọ kọ́ nìyẹn. But ṣẹ́rí, kò sí bá ṣe lè gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò mà. Everybody, ṣóyè yín, ló ní ẹ̀bi títí ta rẹ̀, but tábà ní ká máa capitalize lórí ẹ̀bi kékeré, ẹ̀bi tó yẹ pé tó bá yẹ pé àwa gan were to be in their shoes, ṣóyè yín, we would have done worse.
Yes, ma'am.
A ní dé anywhere at all. Nǹkan tá a rí, gbogbo evidence tó wà ńlẹ̀, gbogbo nǹkan tó yẹ ká pursue, à pursue. Àwọn tó decide láti help, à encourage wọn. Àwa wá gbàgbé èní la rí àárí ọ̀la àmẹ́ tó máa kàn lọ́la. Kò dìgbà tó bá di lọ́la káwá máa kéèyàn kan kó wá èèyàn kan tó ti bú Ìyábọ̀, kó wá máa wá contact Ìyábọ̀ káàkiri pé "À, Ìyábọ̀ gbà mí."
Gbà mí.
Ẹnu wo ló fẹ́ fi sọ? Nígbà tẹ́ pé èèyàn dìde, ṣé òun nìkan ló mọ Mohbad ni? Mo rí fídíò níbi tó ti lọ kọrin nígbà tí, I don't want to mention name, nígbà tí ìkan náà àwọn female artists ní Nàìjíríà tí bàbá ẹ̀ kú, he was there. Ó lọ kọrin bẹ́ẹ̀. Ṣé ẹni náà ti ẹ̀ gbé sórí page ẹ̀? Ẹni náà ò gbé sórí. She stayed totally cleared out, I mean, out of the whole situation. And kí ni reason táwọn èèyàn tó ṣe ń yọra wọn kúrò Ó yẹ ká máa béèrè, ó yẹ ká wà very observant.
Tó ń sá kúrò ńbẹ̀. Kábíyèsí.
Kí ni reason tó yẹ pé àwọn tó lè sọ, tó lè dá sí ọ̀rọ̀ yìí, wọn ò dá sí?
Wọn ò dá sí. Àwọn Ìyábọ̀ wá, wọ́n wá rẹ́ head wọn out, wọ́n face the bullets.
Exactly. It's not because they are blind to the situation, but wọ́n mọ kókó ọ̀rọ̀.
Ṣé ó yé yín?
Yes, ma'am.
And Ìyábọ̀ tó jáde gan pàápàá, ah, ọjọ́ tí mo gbọ́ pé Ìyábọ̀ jáde, ah, inú bí mi. Ẹni kí ni inú bí mi fún? Mo ní pé Nigerians ò deserve ẹ̀, Ọlọ́run.
Kábíyèsí.
Wọn ò deserve èèyàn bí Ìyábọ̀ at all. I'm sorry to say, I mean, to say Nigerians ò deserve èèyàn tó bí Ìyábọ̀.
Go on. Go on, vibrate on.
Ara ẹ̀ náà lẹ̀ làwa ń rí tó bẹ̀rẹ̀ sí ní ti ọmọ ọlọ́mọ káàkiri. My own is this, yeah. Ṣé rí gbogbo tá à ń sọ yìí, kékeré la ṣì rí o, there is more, because gbogbo àwọn tó surround bàbá, tí bàbá rò wípé o wọ́n surround òun láti support òun ni, no, wọ́n surround ẹ̀ change narrative, láti distract àwọn èèyàn, ṣóyè yín?
láti rí nǹkan jẹ.
Láti distract àwọn èèyàn, láti render irú àwọn èèyàn bíi Ìyábọ̀, gbogbo effort wọn láti render it useless.
Á dáa fún yín. Bẹ́ẹ̀ni. Useless. That's it.
Ẹ wá rí pé tó bá fi lè achieve gbogbo goals wọn tán, I'm telling you, bàbá máa wo left and right, kò ní rí anybody.
Kò ní rí anybody mọ́.
So àwọn tó ń encourage bàbá, tó ń ṣe, tó bá gbélé jáde, that they are running with a narrative that are not even, to be honest, tí ò tẹ̀ kì í ṣe topic at all. Let them continue to do it. And another warning, ṣé wá rí lẹ́yìn ìgbà tí justice for Mohbad bá lọ tán, ah, ẹ wo, ẹ má jẹ́ ká sọ anything, because ṣe rí ẹkún Wùnmí ní ọjọ́ tó bá gbé ọmọ ẹ̀ sí ọyàn, tí milk kò yọ sí ọyàn ọmọ, ẹnu ọmọ yẹn, tó rí pé àyà òun ti gbẹ, tó fẹ́ breastfeed ọmọ ẹ̀ tí ò lè breastfeed ọmọ ẹ̀, because gbogbo nǹkan tẹ̀ ń sọ tó ń pa ọmọ yẹn ní ẹkún, omijé ọmọ yẹn ò jábọ́ lásán o. Ká má gbàgbé àwọn tí Ọlọ́run tí wọ́n tí ó tó jẹ́ àwọn tí Ọlọ́run mú, tọ́lọ́run fẹ́ràn jù. Àwọn widows wà lára ẹ̀, àwọn tó jẹ́ àwọn tí ò ní òbí, àwọn orphans, wọ́n wà lára wọn. Ah, àwọn tó mọ̀ pé àwọn ti ṣe Ọlọ́run lórí ọ̀rọ̀ yìí, èyí tó nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Èmi kan tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ in any area, anybody tí mo bá judge, àti bàbá o, àti ìyá o, àti ìyàwó o, kò sí anybody wa tó mọ 100% ọ̀rọ̀ yìí.
Kọ́lọ́run dáríjì gbogbo wa. The real
One, two, gbogbo wa a ti sọra wa di police, a ti sọra wa di investigator, a ti sọra wa di forensic, gbogbo ẹ̀.
Hello, ma, ẹ hold on, ma.
So nǹkan indirectly, à ń sọ wípé àwọn tó wà Nàìjíríà yìí, àwọn tó ń gbé ọ̀rọ̀ yìí, wọ́n ò ṣiṣẹ́ kankan.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀. Ẹ hold on.
Obviously, investigation go on, but this is my fear wípé bàbá ò ní foríko in the end. It will be very, very painful, because bitterness bàbá òun ló máa ti bàbá síbi tí ò yẹ kí bàbá lọ. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká encourage káwọn family yìí, let them come together.
Thank you so much.
We know, I mean, the deed has been done, a lot has been said. Ẹ̀yin lọ̀rọ̀ tó bá ti jùlẹ̀ àti kó ó difficult.
Thank you, ma.
Mr. Oríyọmí, tẹ bá lè bá wa ṣe iṣẹ́ yẹn, kó tiẹ̀ come together láti lè achieve aim wọn, because coming together of that family, oh, yes, it would actually, it would be beneficial to every party, just as kí lorúkọ ti Timothy, ti Timothy àti ẹ sáà rí wọ́n nominate èèyàn kan, ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni.
Kọ́ bring family yẹn pọ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma. Òun nìkan ló ń jáde wá sọ̀rọ̀.
And we would only discuss matters surrounding situation tó pa àbúrò ẹ̀. That's the only thing.
Bẹ́ẹ̀ni ma.
Kò ṣe, I'm sure kò ṣe pé bóyá pé wọn ò níjà or wọn ò ní misunderstanding family wọn. They never brought that, I mean, to social media.
Bẹ́ẹ̀ni ma.
It's enough kí bàbá kò jọ torí Ọlọ́run kó lọ jókòó síbì kan, kó jọ nítorí Ọlọ́run mà. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan, ẹ ti bínú, ẹ ti bínú. Hello, Kọ́lá.
Ṣé mi?
Ẹ no, ẹ ṣé gan. Ah, mo ń kí yín ni pé ẹ ṣe kẹ́ lọ mu tíì. Ẹ mu tíì.
Ah, ẹ ṣé o. Yes ma. Ah, mo dẹ̀ like àwọn glasses yìí náà, ó dàárọ̀.
Kẹ́yà pè mí kẹ́ ra o. Ẹ má kọ̀ láìkí ẹ o, kẹ́yà ra o. Glasses là ń ta o. Hello ma.
Hello.
Yes ma.
Hello.
Yes ma, ẹ go on ma. Ẹ go on ma. Hello ma. Ẹ go on.
Hello.
Ẹ go on, ẹ go on, à ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ok. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi àǹtí tó sọ ẹ̀ǹbámì yẹn. Right? Ah, tí òkú bá kú, most especially Nigeria of today, tí kò síná, tí kò ooru máa máa mú wọn, ó máa máa ṣe kínní. Ká dẹ̀ rántí wípé ìgbà tọmọ yẹn kú, wọ́n náà ti gbé lọ káàkiri hospital bíi méjì tí wọn ò gbà lọ́wọ́ wọn, tó jẹ́ pé rotten dead ni wọ́n ń sọ. Ẹ tún rántí wípé bàbá Mohbad ni wọ́n pe àwọn bíi aago 3 àbáago 4. Ó láwọn ò délé Mohbad títí di after 10 or 10:30 lálẹ́.
Until be 10.
Ká wá sọ pé Mohbad ti kú ní at least kan tó pè wọ́n, Mohbad lè ti kú bí an hour or 2 hours, kán sì máa dùn kiri. Ta ló fẹ́ lọ bá wa sọ fún daddy? Tàbá ò la ṣe fẹ́ get in touch pẹ̀lú wọn kí gbogbo oríṣi máa dàpọ̀ ńgbà yẹn. Ká wá sí gbogbo yẹn, ṣé 8 hours ò tó kán gbé iyọ̀ lé òkú lórí ni? Iyọ̀ náà gbélé lórí, for heaven's sake, iyọ̀ náà gbélé lórí pé kó má bàa máa wú àbí kó ti lọ máa rùn. Tí wọn ò bá gbéyọ̀ lé lórí, tí bàbá Mohbad bá débẹ̀, mo sọ nínú show yìí 2 days ago, tí bàbá Mohbad bá débẹ̀ tí òkú ọmọ ẹ̀ ti ń rùn, ó máa ní last month lọmọ yẹn ti kú ni wọ́n ń parọ́ ni pé àbí báwo ló ṣe máa máa rùn? Báwo ló ṣe máa máa rùn? Òkú yẹn ń rùn ni, kò sẹ́ni tó lè dúró ń bẹ̀. So pé wọ́n gbéyọ̀ lé lórí yẹn, ìyẹn ò kò ń ṣe nǹkan tó burú. The best thing náà nìyẹn wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni, to preserve him.
Ẹ jẹ́ ká mú ti yẹn kúrò lẹ́gbẹ̀ẹ́. Bàbá Mohbad sọ wípé Mohbad gbé Liam lé òun lọ́wọ́, òun because mo ń ṣẹgbẹ́ òun ló gbé lé òun lọ́wọ́ nígbà tí òun jẹun, tí Mohbad wá bọ̀ òun jẹun oúnjẹ yẹn, ó wá gbé ọmọ yẹn, ó gbé lé òun lọ́wọ́ ní òkú 2 days tó máa kú or 3 days, bóyá ọjọ́ Saturday. Ó ló wá mú iPad, ó wá ya òun àti Liam ní fọ́tò. Ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, bàbá Mohbad ò sọ̀rọ̀ DNA, nítorí ọlọ́dọ̀ Oríyọmí ó ń sọ wípé òun mọ̀ pọ̀ mọ́.
Àwọn kan yìí sọ pé all we want is that Wunmi should do DNA. Ṣé Wunmi lòun ò ready fún DNA ni? Ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́n.
Wípé òun mọ̀ pọ̀ ọmọ òun ló bí Liam. Ó ní but ìgbà tí gbogbo ayé jáde wípé kó ṣe DNA, lòun náà ṣe fi ọwọ́ sí DNA. Wùmí ò dẹ̀ ever sọ wípé òun ò ṣe DNA.
Yusuf Ọlátúnjí, ẹ wà òkè o. Wọ́n Wunmi ti sọ pé òun fẹ́ ṣe DNA.
Gbàsgbòsà fún Wùmí everywhere. Woman tó sọ ọ̀rọ̀ tó ń sọ, Ọlọ́run ò ní jẹ́ kó sọ̀rọ̀ tó wọ́n máa sọ̀rọ̀ láéláé.
Àmín Jésù, àmín Jésù.
Wọ́n sọ̀rọ̀ wípé kí family yẹn unite. Mi mọ̀ bóyá most people, mo rò pé ó sọ pé ó máa share lórí orí wall ẹni.
Èwo nìyẹn?
Show tí mo ṣe bí 3-4 days ago.
Mo sọ fún yín pé mi ò rí kíní tí máa fi download, mo ṣàlàyé, àǹtí.
Kí Wùmí bá kó wá wá bọ́n ṣe máa unite pọ̀ together. Ó ti mọ̀ wípé responsibility òun ni bàbá Mohbad, tó bá love Mohbad ní tòótọ́.
Ẹ hold on ma o.
Genuinely.
Èèyàn kan wà on, tó bá sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀. Okay.
So tó bá love Mohbad genuinely, gbogbo nǹkan tí bàbá Mohbad ń ṣe yẹn, kó gbà wípé iná tó ń jó lára ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, kó kàn wò wípé jẹ́ kí n ṣàkà bàbá yìí mọ́ bùkátà mi.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Kó gbà bẹ́ẹ̀ Kí gbogbo ẹ̀ lè unite together.
Àgbà ò ní tán lórílẹ̀. Alright.
Then ṣé rí àwọn ará orí bloggers ní lọ́tún lọ́sì, most of them single parents ni wọ́n. Mo ti sọ several times, most of them gan, ilé social workers, social services lọmọ wọn ń gbé. Wọn ò mọ nǹkan tó jẹ́ wípé kéèyàn jẹ́ abiamọ, torí abiamọ ò ní ever ṣépè fún ọmọ lọ́mọ. Abiamọ tí kò fẹ́ fojú sunkún ọmọ tiẹ̀, tí kò fẹ́ kí iná tó ń jó ìyá Mohbad àti bàbá Mohbad kó jó òun, kò ní máa ṣépè fáwọn ọmọ lọ́mọ. Tí bàbá Mohbad bá wá jẹ́ bàbá rere, tí kò ń ṣe bàbá alátẹnujẹ, bàbá tó tiẹ̀ ti lè bọ́ta jẹ́ kọ́mọ ẹ̀ kú pé Naira Marley àti Sam Larry kan ló pa ọmọ òun, wọ́n kàn ń fàgbà wọ́n ni, wọ́n kàn fẹ́ kó gbọ́n ni náà ṣe ń nà káàkiri. Ó dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ kó gbọ́n náà ṣe ń nà káàkiri. Ó dẹ̀ lọ́lé Naira Marley, ó lọ́ ń dọ̀bálẹ̀, ó lọ́ ń bẹ̀bẹ̀, ó dẹ̀ fẹ́ wọ́n fẹ́ kó gbọ́n ni. Bàbá tó ti lè sọrú yẹn jáde. Ah, bàbá yẹn has so many questions láti answer lórí ọ̀rọ̀ kan tó máa kọjá.
Answer. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
He has so many questions.
Ẹ ṣé ma.
Ọlọ́run á fún yín ṣe.
Ẹ ṣé gan ma. God bless you. Now ẹ̀yin náà ẹ lè sọ̀rọ̀ nsìn. Thank you, ma. Go on, ma. Àǹtí tó dúró sórí. Okay, go on.
Ẹ kálẹ́ o, Àjọkẹ́.
Yes ma. Ẹ kálẹ́ ma. Ẹ kálẹ́ ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ nǹkan tẹ́mi fẹ́ contribute ní pé ọ̀dọ̀ Oríyọmí tí bàbá Mohbad lọ, kò ń ṣe pé justice ló wà lọ́bẹ̀ o.
Okay, kí ló wà lọ ma?
Owó ni mo lèmi believe, owó ni. Because at the end of the whole story tó sọ, ó ń bèrè fún fund DNA.
Okay, owó díẹ̀ ló lọ́ fi ṣe DNA tó máa wá lọ bèrè ní black platform yẹn.
Exactly. Tẹ́ bá wo interview yẹn, Oríyọmí Hamzat sọ fún wọn pé owó DNA yẹn, ìyẹn ò ṣe Video. Ó ń ṣàlàyé fún Oríyọmí Hamzat pé òun ò níṣẹ́ kankan tóun ṣe ń sìn, kinní kan tóun ń lọ, kinní kan tóun ń lọ, àwọn èèyàn ló kàn ń ṣàánú òun.
Mo rántí. Wọn ò lè pè wọ́n fúnṣẹ́ mọ́.
Tó ti yé yín?
Ó yé mi.
Ibi tóun ti ń ṣe kọya kinní kan, òun ò ráyè lọ mọ́. Anybody má believe wípé justice ló fight ló wá lọ síbẹ̀. Owó ló wá lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Nǹkan tẹ́mi kàn fẹ́ bring out nìyẹn.
Ẹ ṣé gan
And moreover, kò ever tọ́jú Mohbad. Mohbad ló tọ́jú ara ẹ̀ láti kékeré.
Láti kékeré.
Because àti kékeré lọmọ yẹn ti ń ṣiṣẹ́ fún gbogbo ilé wọn jẹ. Tó máa sọ pé ń tọ́jú Mohbad, ó tọrọ òun ló raise Mohbad, kò raise Mohbad, Mohbad ló raise ara ẹ̀, ó dẹ̀ tún help bàbá yẹn láti fi tọ́jú àwọn ọmọ ẹ̀ yòókù.
Ẹ ṣé gan. Ẹ ṣé ma.
Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ, ṣe àǹtí Àjọkẹ́.
Ẹ ṣé ma, God bless you. I appreciate your call. Thank you. Kíni yín dàgẹ́ ń já kíni yín ń já kíni yín. Ah, ó ga o. Thank you so much, everybody, for all our callers and ah, okay, ah, mo gbọ́dọ̀ kọ́kọ́ pe mummy wa yìí. Wọ́n ti ń pè after that, ah, pé ah, gbé kọ́ kọ̀ọ̀kan mọ́. Ẹ jẹ́ n wá nọ́mbà wọn yẹn. Ah, wọ́n ti ń pè gan-an and àwọn regulars wà ni wọ́n. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Where is that? Ah, mi ìdè wá rí nọ́mbà wọn yẹn o. Mi mọ̀ wọn, ojú wọn yẹn, ojú wọn dàbí. Ó dà pé ojú wọn lélẹ̀. Ní ojú wọn kọ́ lélẹ̀. Ah, ó dùn mí o. Ẹ jọ̀ọ́, mummy wa, tẹ́ bá ti pè tẹ́lẹ̀ tí mi ò gbé kọ́ yín, ẹ lè pè wá padà. Ah, mi ì rí kíní wọn. Gèlè wọn dàbí gèlè ọmọ olókùú báyìí. Ǹdẹ̀ mọ́ gèlè wọn yẹn o. Gèlè wọn dàbí gèlè ọmọ olókùú. Regular caller wa ni. Unfortunately, sorry about that. I don't know which one you used in calling us. Ṣé understand? So the main thing tí mo fẹ́ bring out níbí báyìí, and we thank God that, oh no, sorry, we thank God that at least people have said it all. We don't have to say much about it again. But the truth is, àṣírí ti tú. African Television Man, wọ́n ti tú àṣírí ara wọn síta wípé owó làwọn wá wá. Ṣó ti yé yín? Hello, caller.
Àǹtí Àjọkẹ́.
Yes ma, ẹ kálẹ́ ma.
Ẹ ra mà.
Yes ma.
Wùmí ò gbọ́dọ̀ ṣe DNA test kankan. For now.
Wunmi, Wunmi, they said you should not do any DNA. People are saying, no, not me o. Oh yeah.
Wùmí ò gbọ́dọ̀ ṣe DNA kankan lọ́wọ́lọ́wọ́ báyìí because lénìí a ti rí wípé wọ́n máa manipulate everything. Gbogbo àwọn tó ń sọ fáwọn máa gbowó kalẹ̀. Bàbá wèrè tó sọ wípé 10 million ti wà ńlẹ̀ fún un. Ṣé ti rí wípé tọ́lọ́hún ò bá jà fún Liam fúnra rẹ̀, wọ́n máa pe Liam ní bastard.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, n tó fẹ́ ṣe gangan nìyẹn.
Tí Ọlọ́run ò bá jà fún Liam gan, wọ́n máa ní bastard ní. So better kí ọmọ yẹn kó má ṣe DNA kankan. Tó bá dẹ̀ máa ṣe DNA, kó dúró báyìí ibi tí wọ́n bá ti fẹ́ ṣe ní Nàìjíríà, pẹ̀lú òyìnbó lòun ti fẹ́ jẹ́ kán lọ ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Oríyọmí gan is not trusted because the way Balaji ṣe interview bàbá yẹn lọ́jọ́ yẹn, true say yàrá believe Oríyọmí, but the way bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pẹ̀lú bàbá Mohbad, truly kò sí ẹni tó gbọ́ nígbà tí ọmọ yẹn kú tí ò bínú sí ìyá Mohbad. Bẹ́ẹ̀ tí ìgbà tí ìyá Mohbad dẹ̀ ti jáde wípé òun ò kú, oníkálukú ti ń look forward láti gbọ́ ti tẹnu ẹ̀. Ìgbà tí ìyá Mohbad ò dẹ̀ tí ì sọ̀rọ̀, á nídìí láti nail ẹ̀ mọ́gi because obìnrin ni, òun ló mọ nǹkan tó rí lọ́dọ̀ bàbá yẹn. Ṣebí gbogbo wa náà là ń rí wà bàbá yẹn nísìn. So kí wọ́n má tí kankan wípé kó lọ ṣe DNA kankan, kò tí ì sáyè yẹn ń sìn káṣírí bàbá yẹn fi tú tán, torí àṣírí bàbá yẹn ṣì máa tú gidi gan ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ àbí pé bàbá yẹn gangan kóun fúnra rẹ̀ gan kọ́ lọ ṣe DNA fún, ṣóun ló bí Mohbad?
Mohbad.
Tó bá yẹ pé òun ló bí Mohbad ni, kò ní ṣe jálajàla játijàti rédèrèdè tó ń ṣe lẹ́yìn ọmọ yẹn. Kò ní ṣe ẹwà dúró èpè tí wọ́n gbé àdúrà ṣẹ́ náà. For what? Fún kí ni?
Ọmọ bíbí inú yín sà.
Ọmọ bíbí inú ẹ̀, second born, òun ní first born náà lọ́kùnrin ń sìn. Wọ́n lòun ló sọ fún àwọn àǹtí tó ń sọ wípé ó sọ wípé ọmọ yẹn kó lè ní pámúrọ̀bà ni.
Ó já wèrè.
Wọ́n ní bàbá Mohbad ló sọ, wọ́n ní kán lọ béèrè lọ́wọ́ ìyá Prime Boy. Kò sí ara àǹtí tó ń sọ, ara Manchester tó ń sọ, kò bá wọn gbé bẹ́ẹ̀ náà. Ẹnu bàbá ló ti gbọ́, ọmọ bíbí ẹ̀ wọ́n tẹ̀ fàtọ́ yín bí. Àdúrà náà, kò sí ọmọ kan tó mọ destiny nǹkan tó kọ náà. He can do well, he can do better lọ́la.
Hold on. Okay.
Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká tún gbọ́ tẹlòmíì ká lè lọ sùn. Hello, caller.
Hello.
Yes, ma.
Ẹ kú ètò.
Yes, ma. Ẹ kalẹ́ ma. Ẹ kalẹ́ ma.
Ẹ o. Ẹ jọ̀ọ́, ṣe ìwà lórí show?
Àyè wà lórí show, ma.
Ah, ẹ jọ̀ọ́ mà, nǹkan tẹ́mi fẹ́ dá síbẹ̀ ni pé bàbá Mohbad ò jà fún ẹni tó pa Mohbad, inheritance ni bàbá ń jà fún.
Inheritance ló ń jà fún.
Lọ́la wípé Mohbad tẹ̀ wá gbọ́mọ yẹn lé lọ́wọ́, ó ní káwọn ya fọ́tò. Kò yẹ kí bàbá yẹn tẹ̀ sọ pím nípa ọmọ yẹn. Ìjẹ̀bú lèmi, Ìjẹ̀bú á sọ wípé àwa jojú owó àtúnjèrè. Èrè ni Liam jẹ́ fún bàbá yẹn. Wọ́n bàbá tí ojú owó ti kú, bàbá ò tún fẹ́ gbèrè.
Kábíyèsí má ṣe o.
Ìyẹn number one. Number two, one plus one is one. Kí ló dé tí bàbá monitor wọn? Wọn ò ṣe kó mọ bákan sàláàdì wéèsì ṣe bọ́n ti marry. Customary, tí ìyá àti bàbá bá ti jókòó tó give consent wọn, it's marriage. Anything tó bá lọ ṣe DNA, kọ́ bá ní Liam Wùmí, Mohbad kan ló ní Wùmí. Tó bá jẹ́ Wùmí bá marry Mohbad, Wùmí ló logún ọkọ ẹ̀. Kí bàbá lọ jókòó jẹ ogún mélòó ni bàbá jẹ lọ́dọ̀ bàbá tiẹ̀ tí bàbá fẹ́ jogún ọmọ ẹ̀? Ibo ló ti ń ṣerú ẹ̀?
Okay, máa ní
Tí bàbá ọkú Mohbad ló ń ti bàbá kiri, bàbá òde dé jáde. Kí Wùmí máa sọ á.
Ẹ hold on, káwọn máa sọ̀rọ̀ lọ.
Dídákẹ́ tó bá dákẹ́, silence is golden.
Wọ́n máa sọ̀rọ̀. Okay. Ẹ ṣé gan ma. Ṣé ti sọ̀rọ̀ tán? Ẹ ní sọ̀rọ̀ tán.
Wọ́n bá sọ̀rọ̀ mọ́ òkú Mohbad, wọ́n máa tún bàbá Mohbad láṣìírí. Ó lé ní bàbá.
Ah, ẹ má bú bàbá, ẹ má bú bàbá, ẹ má bú bàbá.
Ọmọ jáyé ní Ó dàbọ̀, ẹ ṣé.
Ó dàbọ̀, ẹ ṣeun gan. Ó yá, hello caller. Ẹ̀yin ẹ sọ̀rọ̀. Yes ma, ẹ kalẹ́ ma, ẹ kalẹ́ ma. Yes ma.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín o Jésù.
Àní fi irú ẹ̀ gbà ó.
Àmín o Jésù.
Ṣé rí nǹkan tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Èmi ò ní blame gbogbo àwọn blogger bóyá wọ́n sọ negatively or positively. Like everybody have been saying, tẹ bá ń wo interview bàbá Oríyọmí yẹn lóòótọ́, Alhaji is not like that. Báwọn èèyàn ṣe respect wọn. But even before ìgbà tó take case yẹn náà up lákọ̀ọ́kọ́ kó tó di pé wọ́n step back, he has always been like, okay, ibo ni ìyá ọmọ yẹn wà and everything. Ṣé ó ti yé yín?
Yes ma.
But nǹkan tí mi máa sọ fáwọn èèyàn ni pé mo sọ lórí show yín the last time, gbogbo wa lè wọ bàtà níbì kan náà, but bí bàtà yẹn ṣe ń oníkálukú wa lẹ́sẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Then ṣe rí marriage tá à ń sọ yìí, àwọn èèyàn wà nú ẹ̀ tí wọ́n lè sọ ohun tójú wọn ń rí, tí wọ́n fi mọ́ra, tẹ́lómi dẹ̀ máa bá bẹ́ẹ̀ kú, tí ò lè ní lè la wọn.
Kábíyèsí.
Èmi ní ẹ̀gbọ́n tó wà nínú marriage, ó ṣe bẹ́ẹ̀ kú o. Ìgbà tó ready àti lahùn ní pé òun ti ṣetán àti sọ̀rọ̀, mi ò rò pé ó lọ́jọ́ 3 láyé mọ́ tó fi kú. Nígbà tí gbogbo ẹbí gan tí wọ́n á dìde pé òkè, jẹ́ ká ṣe gbẹ́rẹ́, jẹ́ ká ṣe báyìí. I mean, that is by the way. Ṣé rí ọ̀rọ̀ bàbá Mohbad yẹn, there is more to it. I will not really say wípé bóyá bàbá yẹn ló bí Mohbad o àbí bàbá yẹn kọ́ ló bí, which is tó bá yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀ DNA, ó yẹ kó ṣe DNA wọn àti Mohbad náà. Ṣé ẹ ti rí bàbá yẹn, nǹkan tó ń ṣe bàbá yẹn ò ju pé ó ti ní Mohbad sínú látara pé ó believe pé ó yẹ kí Mohbad máa kó fóun, òun jẹ̀yà lórí Mohbad. Ẹ jọ̀ọ́, bá mi bèrè lọ́wọ́ bàbá Mohbad, ìyàwó ló jẹ? Ṣé 30,000 owó gbọ́nmúlé láǹtà, ṣé òun lọ́ fi rán ọmọ lọ léèwé? Torí the only thing tá a gbọ́ nìyẹn o, tó sọ pé owó táwọn lọ yá o, the only owó tí wọ́n yá nìyẹn o. Àwa yìí ta góòlù over 20 million láti rán ọmọ lọ léèwé o, káwá sọ pé nítorí ẹ̀ ọmọ yẹn kó wá di ijú ọ̀dà ẹ̀ òun láti ṣe fún mi dandan dandan, káwá ní kíyàwó ọmọ yẹn má ní ìsinmi nítorí pé mo ti ta ogun góòlù mi, mo ti ta lé láti fi rán ọmọ lọ léèwé, ìwà náà ọmọ yẹn ò gbọdọ̀ gbélé ayé ẹ̀ mọ́. So bàbá Mohbad yìí sì tẹnu mọ́ nínú show yín ní last time wípé bàbá yẹn, wọ́n ti sọ fún pé ológun ọmọ tó ti pe Mohbad yẹn, òun náà ṣe focus attention lé Mohbad lórí. Even though ká assume, ká accept wípé kò believe pé Mohbad máa kú báyẹn, ògo tó ti sọ pé ọmọ yẹn ní wípé à òun ló fi ṣe focus lé ọmọ yẹn lórí. Ẹ bá dẹ̀ tún wá wo bàbá yẹn, aláròká ni. Ṣẹ́ni tó bá jẹ́ pé obìnrin ni máyì ló ń ṣe, ìyá Mohbad ló ń ṣe bá ní àwọn ìyá ọkọ burúkú, àwọn ìyá ọkọ òṣì, ẹ wo kí wá ní ti bàbá ọkọ. Ṣẹ́rí àròká tí bàbá yẹn ń ro ọmọ yẹn gan, òun ló pa ló ṣe kú pa ọmọ yẹn.
Ó pọ̀.
Because ẹ wò ó sìn, ó sọ pé nígbà tó bí Liam, òun náà ní kán mú owó wá ipò máa lọ ṣe ìkómọ tiẹ̀. Meanwhile, bàbá lè ti dẹnu fáwọn ará Kòròdú pé àyè má wọlé, òun máa gbowó dé.
Ẹ máa gbà, ẹ máa gbà.
òun máa wá ṣe party fún yín, ẹ máa gbà kíní kan. Ó wá dé, ó tún wá rí pé gbà tóun dé, ẹjọ́ nítorí Ọlọ́run, èmi àti káfíń sọ pé bóyá yẹn celebrity mi nínú ayé tèmi, nínú ilé mi, mo ń celebrate ara mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ká wá sọ pé kì í sìn yìí, ká ní Ìyábọ̀ Òjó, ọmọ ẹ̀ Festus, ó fẹ́ yàwó sí i, wọ́n wá fẹ́ ṣe kò mọ̀ as culture bọ̀n ṣe sọ. Ẹjọ́, celebrity mélòó tán ti wà in the limelight báyẹn tán máa sọ pé òkè o, wọ́n ń gbọ́mọ lọlé bàbá, wọ́n ń gbọ́mọ lọlé ìyá láti lọ ṣe kò mọ̀? Tó bá ti wá jẹ́ environment tó dáa, ṣe mọ̀ pé ìbá tún dáa bọ́n. Nǹkan tẹ́ máa expect àwọn ọmọ yìí kan ṣe náà ni pé kán lọ rent ibì kan náà, wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe kò mọ̀, kí ìyá ọmọ jókòó, kí bàbá ọmọ jókòó, káwọn ẹbí jókòó lọ́tún lọ́sì. Nǹkan máa expect nìyẹn. But wọ́n ní bàbá ń bínú fún mi. Nǹkan tí bàbá sọ, ó ní wọ́n ti pa màálù, wọ́n ti ra oríṣiríṣi oúnjẹ tó jẹ́ kí èèyàn 20 tí wọ́n kàn waste oúnjẹ yẹn ni kinní kan kinní kan. Nǹkan tó yẹ káwọn yẹn ṣe ló ṣe as celebrity.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó yẹ kán ṣe, wọn kò tẹ́ bàbá lọ́rùn, kó tó yẹ pé obìnrin ló yẹ, ìyá ọkọ ló yẹ ká
Kó máa pick irú nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, ká máa bá nírò òpó yẹn pé à ẹ̀yin láyé láyé, irú ìnáwó iná gbèsè wo nìyẹn, iná kíní kan nìyẹn, tó wá jẹ́ bàbá ọmọ ló wá ń takú. Wọ́n dẹ̀ wá ní wọ́n wá send owó sí bàbá. Bàbá náà fẹnu ara ẹ̀ sọ, ó náà send 150. Òun délé padà sí kúrò. Bàbá òdúró bá wọn ṣe kó mọ yẹn bó ṣe fẹnu ara ẹ̀ sọ o. Ó kúrò ń bí ìkó mọ yẹn nítorí pé ó believe pé wọ́n ń nànà àpà. That is to you. Ìwọ poverty bá múlẹ̀. Àwọn ọmọ yìí, wọ́n fẹ́ eradicate poverty nínú Of course, they are seeing the money.
nínú life wọn.
They are seeing the money in a legitimate way, so they are spending it in a right way. The only thing tẹ́ lè ṣe fún wọn ni pé ẹ máa máa advice wọn náà ni, guide wọn. Owó tọmọdé bá kọ́kọ́ rí o.
Àkàrà ni o, bọ̀tẹ́ má ṣe báyìí.
Invest o, ṣe ti ṣe kinní kan o. Bọ̀ bàbá yẹn, ó ń ṣe látara wípé owó yẹn, ó fẹ́ kí gbogbo owó yẹn máa bọ́ sọ́wọ́ àwọn. Ẹ wo story tó sọ pa Mohbad náà, ó lọ́mọ yẹn máa kan kóló, ó máa kan ṣíà, ọmọ yẹn ló máa tà á, owó yẹn lè máa fi jẹun. Ẹjọ́, ọ̀nà wo ló wá gbà fi tọ́ ọmọ? Ó ní wọ́n kan lè wá ọtí Mohbad yẹn máa lọ kan lé òkè tó bá tiẹ̀ fún yín lówó iṣẹ́, ṣùgbọ́n Mohbad náà máa gbowó iṣẹ́ tiẹ̀. Ẹ wá sọ fún mi, ọ̀nà wo ni bàbá yẹn gbà fi tọ́ ọmọ? Wọ́n kàn lu ọmọ yẹn, ọmọ yẹn ló tọ́ wọn bá ṣe pé ọmọ ló rán ẹ̀gbọ́n ẹ̀ náà ní school, àbúrò ẹ̀ náà òun ló tún má búrò mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, bàbá yẹn gan, ìgbà tó ti délé tó ti lọ rojọ́ yìí pé à owó tán fóun leléyìí o, wọ́n ṣe lọ́nà kùnà níbi tán wà. Ẹ jọ̀ọ́, tá la máa gbọ̀rọ̀ dùn tó wà ládùúgbò?
Ká ládùúgbò.
Tó máa fi sọ pé àbí nínú ilé tó ti máa sọ pé ìyàwó ẹ̀ ló jẹ́ kóun gbádùn. Bàbá gan lè má ronú sí ìyàwó, ṣọmọ pé wọ́n ní relationship tẹ́lẹ̀. Ó jẹ́ ibi tí bàbá ti ń rojọ́ tó máa ní ẹ̀rọ, ó lè jẹ́ ìyàwó ọmọ yẹn ti máa ọmọ tó ń bí sìn wọ́n jẹ́ kí àwọn ẹbí ọkọ gbádùn.
Wọ́n change mind rẹ̀ sí.
Ẹ máa wá wọ̀rọ̀ kò fi ṣàdá ni. Bàbá lè ti wá wọ̀rọ̀ kò fi ṣàdá aláwọ̀ aláàmú kọ́lọ́ mọ́ fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wálé.
Àmín Jésù, àmín Jésù.
Tí bàbá ò bá wá wọ̀rọ̀ kò fi ṣàdá, ó jẹ́ wàá gbọ̀rọ̀ lù tí bàbá rojọ́ fún, tí bàbá gan mọ̀ kọ́ máa bóun múṣẹ́ ṣe. Tó jẹ́ pé àwọn tó dẹ̀ ti ń bínú bàbá tẹ́lẹ̀ pé ẹ̀ wọ́n ló bímọ lógo.
Ìwọ ló bímọ ológo.
Ṣé àwọn tó tiẹ̀ máa ń woṣẹ́ kíṣẹ́ gbọ́mọ kan ológo yìí, orí gbogbo wọn ti sọ sínú lọ́dọ̀ ti tèmi. Because tẹ bá ríran, ẹ ríran sínú ayé ara yín pẹ̀yìn gan ológo fún ara yín àbáwọn ọmọ títí yín. Èmi sọ fún mọ tí mi sọ kinní kan recently nígbà kan wípé àwọn ríran sáwọn nínú oyún àbúrò mi kan wípé ọmọ yẹn ló máa là wọn, ọmọ yẹn ni ọmọ olórí. Mo ní kò ní dáfẹ́ tó ríran fún yín. Mo níṣẹ́ nìyẹn forí àwa tó kù rán mọ́ ni. And ẹni tó sọ yìí, àbúrò mi is doing well, we are doing well equally as well. We are even doing more than ọmọ tí wọ́n sọ pé ó máa là wọ́n.
Àyè imagine, wọn kàn máa lọ sọ nǹkan sáwọn ẹni ẹlẹ́ni.
Wọ́n kò máa lọ sọ àwọn nǹkan mi tó máa fi da ibi ẹlòmíì rú.
Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Ṣé ṣe understand? Bàbá Mohbad yẹn, òun lèmi mọ̀ yìí pé òun gbọ́gbọ́ lè pẹ́ ẹ̀dá tó ń dá gbogbo
Ah, ṣé gbogbo àṣírí ò wá ti tú báyìí lé ní báyìí?
Bàbá dẹ̀ ń cash out lórí kí ló ti wọ pé owó tóun ò rí gbà nígbà tọmọ òun wà láyé.
Kóun kúkú gbà ń sìn.
Ẹ mọ nǹkan tó máa fi sùn bàbá yẹn ní bàbá ṣe bọ́mọ yín ò tọ́jú yín lójú ayé yẹn, má worry.
Àtọ́jú yín. Bẹ́ẹ̀ ni. Ṣé wọn wà gọ́líbù náà ní gbogbo eléyìí tọ́yì tún jà lórí DNA tẹ́tí tẹ́rọ òótọ́ lẹ̀? Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Bàbá mọ̀ pé ọmọ yẹn ló bí, ó mọ̀ pé Liam ló bí.
Ó mọ̀, ó mọ̀, ó mọ̀.
Ó kàn wọ́n kàn ti twist brain ẹ̀ tóun lọ́dẹ fi kó.
Ẹ ṣe gan mà.
Ẹjọ́, ọmọ kú, ọmọ òbí mọ, ọmọ ra lẹ̀ fún ẹ, ó wá lọ sí ọmọ sórí ilẹ̀, ilẹ̀ tó tẹ gbà lọ́wọ́ ọmọ, ẹ sí ọmọ sórí rẹ̀, fẹ́ kọ́ chọ́ọ̀chì síbẹ̀.
Ẹ ṣe mà.
Ó fẹ́ máa rí òkú.
Kò tiẹ̀ da, ẹ má.
Ọgbà wa fún gbogbo wa.
Ẹ ṣé gan ma. God bless you, ma. Have a wonderful day, ma. God bless. Àmín o Jésù. Ẹ ṣé ma. Thank you so much. I appreciate, ma. Thank you, ma. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí bá ti pe caller wa yìí. Because àwọn náà ti pè wá. My darling caller, my darling caller, mo rántí gèlè yẹn ni mo fi rántí wọn. Gèlè yẹn wọ́n ní town ní beautiful gèlè, beautiful gèlè. Ẹ má bínú mà. Hello ma.
Hello.
Hello ma, ẹ má bínú mà. Pé a ṣe mo ti pẹ́ tí ń try láti pè tẹ́lẹ̀.
Yes, ma. Mo sọ̀rọ̀ mi wàá mọ̀ bóyá ẹ get ẹ̀.
No, kí lẹ wí?
Ok. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mi wàá mọ̀ bóyá ẹ get ẹ̀.
Ẹ̀ẹ́.
Mo ní number one, mo ní bàbá yẹn olójú kòkòrò ni. In fact, ẹ wo, ẹ fojú inú wo bàbá yẹn, wo picture ẹ, ibikíbi tó bá dúró sí, ẹ wò ó dáadáa. Ẹ rí nǹkan kan tọ́lọ́run á sọ fún yín nípa bàbá yẹn. Bàbá yẹn ò ń ṣe èèyàn rẹ̀. Kàkà kéku má jẹ sèse ló fi ọmọ yẹn ṣe. That is why ọmọ yẹn gan ò trust ẹ mọ́. Stepmother kínní, stepmother kejì lórí òun nìkan, stepmother kínní, stepmother kejì, níbo lọmọ yẹn fẹ́ wà láàrin yẹn?
Ẹ ṣé.
Then mo ní Sam Larry, apárí ni ọmọ Yakuba.
Ok, ẹ̀yin lẹ sọ lẹ́ẹ̀kan. That's okay ma. Okay, ti ó ti yé mi.
Ó parí ni. Níbo ni ẹ wo Liam, ẹ dẹ̀ wo irun Mohbad.
Ẹ ṣé gan ma. Okay, mo ti All right ma, ẹ ṣé gan.
Ó kún déwájú ni.
All right, that's fine. Ẹ ṣé gan, just to be sure. Ẹ ṣé.
Nígbà tí ẹjọ́ mà, nígbà tí Mohbad tó ti 3 days kó tó kú, ó gbé ọmọ yẹn lé yín lẹ́sẹ̀.
Ó ti sọ̀rọ̀ tán. Ọlọ́mọ yẹ kó ó tiẹ̀ ti sọ̀rọ̀ tán náà, kò sí láyé mọ́. Ó ti sọ̀rọ̀ tán.
Ó ṣẹ̀ṣẹ̀ wá jáde sí i, ó ṣẹ̀ṣẹ̀ wá jáde sí i, ó wá ní ó fẹ́ ṣe DNA.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá lè bá wa tag Wùmí, kó má jẹ́ kọ́mọ yẹn súnmọ́ ibi tí bàbá yẹn wà o.
Ah, àwọn ọmọ ti ní ká kọ́ forgive ẹ̀, àbí kí la máa ṣe? Wọ́n á forgive bàbá náà ni.
Wọ́n má jẹ́ kí ọmọ Liam yẹn súnmọ́ ibi tí bàbá yẹn wà.
All right.
Bá jẹ́ mi ni, bàbá yẹn ò ní rí ọmọ yẹn.
Ẹ ṣé gan ma. Thank you so much, ma. Thank you so much, ma. All right, ma. All right, ma. Sincerely, thank you so much, all my callers and supporters, all our caregivers, all our commenters and all that. We love you all. One thing I want us to take home today is that the cause of all the brouhaha on social media about Wumi's, Liam's paternity is nothing but the fact that they want to inherit Mohbad's property. That is the truth, because the truth has been unveiled today. Go to Yeye Kudi's platform and go and listen to the confession of the African TV boss. That's the man that asked me to bring Liam for DNA test and he will give her 10 million naira. So the man has told us everything, the contract between them. Wọ́n fẹ́ gba gbogbo ogún tọ́mọ ọlọ́mọ ṣe sílẹ̀. Baba Mohbad sidelined the wife, sidelined his immediate family, sidelined even the lawyer and Mohbad's organization to go and sign a contract of 75% to African Television and 25% fún àwọn ẹbí olóògbé tí wọ́n ọmọ ọlọ́mọ tó fìyà jẹ nínú lílù, nínú wíwọ́, gbogbo ìyà ẹ̀ bàbá fẹ́ kó já sí asán. I just want to use this medium to talk to Uncle Oriyomi Hamzat. I know you're a brilliant man. I know you're an activist. Ẹ dẹ̀ máa ń ṣe dáadáa. Please, sir, I want you to get the family together, and I think that is what all Nigerians are waiting for. Let them be in one accord so that Bose Chick, you have overstayed your presence here. Bye. Let me ban you. I ban you. I ban you forever. I ban you. I ban you. Do you understand? I just pray that you will understand. You bring them together because that is the only way you can get that justice you're really looking for. Because for now, it's obvious it's about money. It's obvious it's about property. But if you look at it very well now, sir, and look deeply into it, ẹ̀yin náà á fojú àgbà wò kẹ́ rí ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Ọ̀rọ̀ ti wọ́ wá láti, mo sọ, láti inú ilé bàbá Mohbad nígbà tí ìyàwó bàbá Mohbad ti kígbe síta. Àwọn Olè, àwọn ẹyẹ, wọ́n sáré pick her up just to use that their breaking point to get into their lives so that they'll be able to get what they want from them. And that is exactly what the African television man and others that are eating fat on this family. Ẹ jọ̀ọ́, ẹ rántí nǹkan tí Cute Abiola tó jẹ́ ọmọ kékeré gan sọ. The only thing he was asking Baba for was just settlement between Baba and his wife so that at least while they get justice. And Baba, believe me, Baba, believe me, Baba made a very great mistake by attacking the wife of his late son, because àfi k'Ọlọ́run Ọba kó fi orí jì bàbá láti inú. Àti gbogbo all of you wailers, please wake up. Kẹ́ mọ̀ the truth of why they are asking for DNA test. Baba ti confess, we played it here yesterday. He has confessed to somebody that he knows that that child belongs to his son. But because people are asking for it, who are the people? These are people that wants to eat his son's inheritance. Tí ò dẹ̀ mọ̀, ṣé kò better kó jẹ́ pé Mohbad, ọmọ tó mú ẹ gbé sí ẹ ní ẹsẹ̀ ló máa jèrè dépòdépò àwọn ará ìta? And this is not even for now, forever. Generation to generation to generation. That means pé generation 20 generation to this time, bàbá bèbí ẹ̀ mọ̀ ni 25% ni àwọn generation yín máa gbà. Ẹni tí ò bá yín ṣiṣẹ́, tí ò bọ́mọ yín jẹ̀yà, á máa gba ìran díwọ̀n, ìran díwọ̀n, á máa gba 75% lọ. That is what it means. You can imagine the way we sign our lives out. Thank you so much, Yeye Kudi, for bringing this to limelight. At least you did not cover it up. Some of, if because I know you are on the path of justice, you wanted justice, but you didn't believe in Wumi's thing. You wanted her to come out and come clean. Do you understand? You were doing your own thing. But sincerely, for you to have brought it out to open, you didn't cover anything up. You came out, and even there and then, the way you were questioning him, we got the gist of everything. Even the man said, even when the Kudi was telling him that you have been fired, we learned that you have been fired to leave the organization, at least Baba Mohbad's organization. This man said, "No, we have a contract together." So it's like, I must eat out of this thing. Say, I must eat out of it. The royalty of a young boy tó lè jẹ́ ọmọ tiwọn. So that is what we are talking about. We thank God that at least everything is coming to open now. And for Auntie Kemi's own, we'll come tomorrow and talk about it. Kemi Olunloyo is still constituting a nuisance as usual. I'm sorry to say. She has come out to say again today, alleging that Wunmi was sleeping with Prime Boy. This is another narrative totally that Auntie Kemi has brought online today. She has been shouting since yesterday, abi 2 days. Maybe they've just repaid her. They've just pocketed something in her pocket again, you know, as usual, a 1,000 challenge. Maybe she has gotten something from these people. She has come out again to give us another lamba. She said that Wunmi, like she said, "You know, I've told you people, Wunmi has been sleeping with all the Marlians, even Prime Boy. I can tell you authoritatively." That's from Auntie Kemi Olunloyo, saying that the DNA, the autopsy result is out and Mohbad was lacerated, that Mohbad was stabbed in the neck. And that is why you saw me showing every minute this picture of Mohbad. I showed it severally just to let Auntie Kemi Olunloyo come and show us that was the night this guy died. And that is why I kept showing, I kept showing, so that we'll all know that Auntie Kemi has not said anything that is meaningful here. Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Where is the stab? Má bínú. Let me show us again, please. For all of you that ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ àǹtí mi Kẹ́mi kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó rántí ọjọ́ àti sùn. Look at, where is it? That is Mohbad's neck. Where is Kemi? Where did Kemi see where they stabbed him? Kemi is the one selling that narrative to the whole world. But because of gbogbo wọn, now àṣírí ti ń tú. That is Mohbad's life being laid on the stretcher there. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ibi tí wọ́n ti fi ọ̀bẹ gún. Àǹtí Kẹ́mi sọ pé wọ́n fi ọ̀bẹ gún Mohbad ni. Ó ní wọ́n fi ọ̀bẹ gún ni. Ó ní DNA, kí ló, autopsy result ti jáde, òun ti rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Nigerian police, can you help me carry my auntie? Auntie mi need help.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ help me, ẹ bá mi gbé àǹtí mi kán sọ ibi tó ọ̀bẹ yẹn, ibi tó ti rí ọ̀bẹ yẹn. Wọ́n nítorí ẹ̀lẹ́jẹ̀ yẹn ṣe pọ̀, ẹ̀jẹ̀ pọ̀. And we can still see people still asking such questions when you can see now, at least àṣírí kan ló tú yìí o. But that is just the beginning of all things. We'll continue to open your eyes to the truth. Maybe you will understand. Thank you so much, everyone that has come for our program to watch us today. We appreciate and love you all. Don't forget, if you need any of my hair, I've got human hair, I've got braids, I've got lovely, lovely glasses. Please always get back to me. We love you. Ẹ má dá àǹtí mi lóhùn. Ah, okay. Have a wonderful night. Good night. But I'm still going on TikTok. So when you see me put on my TikTok, I will not show my face. You just see TikTok people because I know they will be discussing about it. I'm going to Temi's blog. I be Temi's TikTok. At least I to go gist, gist, oríṣiríṣi. But if there's nothing there, I might not go there. Thank you so much. Have a wonderful, wonderful night. Love you. I see you when I see you.